From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio, QH Radio. From Accra to the world, ó milẹ̀ tìtì ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ṣe rí ibi tí ọ̀rọ̀ dé dúró yìí?
Ó ní ìbéèrè kan tí mo fẹ́ bí Aláàjì.
Ibi tọ́rọ̀ dé dúró náà ni.
Ẹ̀yin méjèèjì.
Aláàjì.
Ẹ dúró, mo ẹ sorry.
Ẹ fowó ẹ fi Ẹ fi di wà lẹ́nu.
Ọlọ́run ní jẹ́. Èdèkúdì náà ń pè yẹn, bí ìgbà téèyàn fowó kànga tó fi dí kànga ni èèyàn bá ní.
Àwọn ẹwà ṣe kànga.
Ah, kànga ẹjọ́ lójú tèmi.
Aláàjì.
Ah, àsìkò tí a wà yìí, àsìkò kí ló mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ mọ̀ lóòótọ́.
Ẹ ló mọ̀.
Ọlọ́run mọ̀.
Àsìkò kí.
Ẹ̀yin tẹ wà Nàìjíríà, kálájì tó sọ, ṣé sísì ti lu àbí sísì ò ti lu? Ojú ẹlẹ́dàá yín tó, torí àgọ́ Nàìjíríà lèmi ń bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni o.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé méje náà ṣe inú Nàìjíríà?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ dẹ̀ ti break láti 2 hours ago.
Alájì.
Ẹ̀yin ọkùnrin ilẹ̀ kéésì.
Ẹ, Aláàjì.
Èmi o.
Due to his system.
Ah, ah. Irú sísítẹ́ẹ̀mù òfò wa rẹ̀ rè.
Ọ̀dà Ọ̀dà tó bá jẹ́ pé nǹkan tẹ fẹ́ sọ nìyẹn, Alájì.
Ọ̀ya.
Ọ̀dà, ẹ mọ̀ pé ṣọ̀tún sòsì má bàbí kan jẹ́ là wà.
Ẹ máa gbọ́ nǹkan o. Àwẹ̀ kírísítẹ̀nì náà gbà lọ.
Ẹ̀hẹ́n, bí mo ń gbà ẹ̀ náà ti mọ̀ lẹ́ẹ̀ni yìí, àwọn kírísítẹ̀ mò ń gbà, agbára mi ò dẹ̀ gbédé 6, agbára mi ò gbédé 6, 3 lágbára mi gbèdé. Mo dẹ̀ bá ṣe wà lórí ètò, mo ti gbàdúrà fọlọ́run.
Wọ́n bá yín wọ́n bá yín wí.
Ẹnu èmi ń sọ tèmi náà, fásitì mo ń sọ tèmi.
Ẹ̀hẹ́n, àfàsímálà làwọn.
Ìgbà wo?
Jeremiah lèmi báyìí.
Tíjọ́ wo lẹ́yìn gbà lẹ́ni? Àwẹ̀ wo lẹ́yìn gbà?
Ẹ, àwẹ̀ mùsùlùmí ni Aláàjì, àfàsímàlà ni mi.
Àì DJ Babjé.
Bàbá.
Wọ́n ní àfàsùn ẹ̀rọ làwọn.
Bẹ́ẹ̀ ni, àfàsímálà làwọn.
Tá a bá dálùjá náà, òun ló kó bá mi, òun ló ra díríǹkì fún mi.
Ẹ jẹ́ n sọ.
Ìrẹ́kẹ́ tó sọ náà ìmúlẹ̀ ti sọ.
Àì drink yẹn wá dà.
Ọ̀yìn tí mo àfi Bẹ́ẹ̀ni Aláàjì.
Ó wà ń ta, ó wà nù fridge. Ó wà ní fridge.
Aláàjì, mo ní béèrè tí mo fẹ́ bí yín o. Aláàjì said down.
Àní kó bẹ́ẹ̀ kó láti ń rà fún ìdá.
Ó wà ń ta.
Ó wà nù fridge.
Ṣé lọ mú aka play music díẹ̀?
Rárá. Ẹja máa bẹ́tò lọ.
Ẹ̀rọ àwọn ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, ètò yẹn ṣe pàtàkì.
Ètò yẹn torí àwọn aláwẹ̀ lóde wa.
Bẹ́ẹ̀ ni, àwa aláwẹ̀ ń dúró.
Aláàjì, mo fẹ́ béèrè kan. Tó bá dìgbà náà wẹ̀ báyìí, Aláàjì, nìbàdàn nígbà wọn tẹ́ bá lọ ta mẹ́mẹ́, ṣé tẹ́ bá délé tí ẹ̀ kú pé délé, ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ sínú ilé nínú àwẹ̀ ni mo sọ, Aláàjì?
Ṣé tinú àwẹ̀ àbígbà tí ọba sáwẹ̀?
Nínú àwẹ̀ báyìí.
Ṣe rí ọ̀rọ̀ lálẹ́ béèrè.
Ẹ kiri mẹ́mẹ́ta fi sínú.
Dandan ní káwọn yóò sínú ṣẹ̀gbọ́n àwọn wọ́n mọ̀ dúró de wa ni.
Bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ ọ̀rẹ́ yín tẹ̀ sọ́lá náà pé ẹmu làwọn ń ta.
Ẹ wàásù ọmọ ìyẹn lẹ́mu àwọn ẹ pé ẹmu ò ṣe fi sínú.
Kò dé fi sínú bẹ́ẹ̀.
Kò sì ní dá kíyẹn wọ jàlámì àwọlé ẹmu.
Láyé.
Àmọ́ á Wàsíù.
Ṣé tó o mẹ́mí bá wa pé ń gbà wọn, ṣé wọ́n jẹ́ kẹ́ ẹ sínú ni?
Ṣé tiẹ̀ rí bí ìgbà tí mo fẹ́ sọ fún ìgbà tá a bẹ̀rẹ̀ ètò ọjẹ́ mọ́ nǹkan tẹ́ ẹ bí mi.
Ọ̀dà.
Ìtí mo fẹ́ sọ ni pé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, àwẹ̀ ti ń parí lọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀dẹ̀ báwo ṣe ń parí, kò sí nǹkan tó dáa tó kún kálukú jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ọkùnrin lẹ̀ kéèsì.
Ìjẹ́wọ́ ẹ̀ṣẹ̀ la wà yìí.
Alhaji ṣe pé nínú Bẹ́ẹ̀ni.
Ọ̀rẹ́ ń bá jẹ́wọ́, ó ní ẹ̀bùn pàtàkì tí ó gbà.
Tó bá kú last 10 days.
Ẹ̀bùn owó sì ni.
Tó bá kú last 10 days.
Láti 15 ẹ̀sẹ̀ tí wọ́n kà.
Last mọ́ lọ́nà.
Àti 15.
Yeah, okay.
Tó bá ti gé méjì ni.
Ọ̀dà.
Ó ti gé méjì láti fi jẹ́ rìn. Ẹ máa jẹ́wọ́ yọgbẹ́ mu.
Alhaji, ṣé àrètò náà là ń ṣe? Ẹ já mọ bẹ́tò.
Àrè ètò ṣe é fowó?
Àfowó.
Ẹ fowó ṣe é jẹ́wọ́?
Alhaji, ẹ má fowó mu wa o. Àwọn àjẹwọ́ tẹ́wọ́ àmọ́ sọ pé Alhaji.
Ẹ bẹ́ẹ̀ mọ̀ pé tí ẹ bá fẹ́ mẹ́ku, ẹ fẹ́ já dédé, ẹ fi sẹ́nu pàkúté.
Kò ẹ.
Tó bá já wa nànà ẹ pọ̀ pa.
Kò wá sówó lọ́wọ́ yín báyìí ní
Ẹ bá pín ṣé ọwọ́ mo ti máa mú tẹ́lẹ̀, ẹ bá kò ní ti mu.
Ó dẹ̀ mú jáde báyìí.
DJ Babjé.
Àbá.
Sọ̀rọ̀ pé tẹ́ ẹ bá dé police station.
Ntẹ́ rí lẹ́ẹ̀kan tó dún tololo.
Tọ́ bá tọ́jú èèyàn jù.
Sọ́wọ́ mo fi kó fún yín.
Ọwọ́ kọ́.
Tọ́ bá tọ́jú èèyàn jù police station, èèyàn lè jẹ́wọ́ téèyàn èèyàn lè ṣí ọ̀rọ̀ tí gbà ẹ wọ́n ó dà mo ṣe.
Èèyàn lè ṣí, èèyàn lè Ọ̀rọ̀
Ó tiẹ̀ dá tẹ́ tó sọ.
Ṣùgbọ́n tí máa lọ sọ́dọ̀ sí pé Alhaji ó da yín gbàwẹ̀, ẹ wà ní òṣòwò bẹ́ẹ̀ mo sì gbàwẹ̀.
Alájì, Alájì, ó dà ẹ ti torí Ọlọ́run.
Ẹ mọ̀ gbọ́, ẹ jẹ́wọ́ tàtọ̀dọ̀ Ọlọ́run wá ní eléyìí tó jẹ́ wípé ìjẹ́rìí ayé owó wà nílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wà nílẹ̀.
Ẹ sì sọ fáwọn yẹn pé ìjẹ́rìí eléyìí, ìjẹ́wọ́ eléyìí, ìjẹ́wọ́ tòótọ́ ni.
Ọ̀dà. Alhaji.
Mo lẹ ti fẹ́ bẹ̀rẹ̀.
Iṣẹ́ tiẹ̀ rẹ́yìn tiẹ̀ ti jẹ́wọ́ tẹ́tẹ̀lẹ́ náà.
Ṣe eré mi. Alhaji, ṣe eré mi.
Ẹ̀yin instead kẹrùn mọ́ àwẹ̀ kírísítẹ́nì, wọ́n tún ní ti kírísítẹ́nì ọ̀hún gan agbára àwọn ò tó gbé tán.
Agbára mi ò gbé tán.
Alhaji, ṣe eré mi.
Ayé gbẹ̀ngbẹ̀.
Agbára ògbé tiẹ̀ tán ti Christian.
Ń bọ̀ náà.
Agbára tèmi ò tiẹ̀ gbé kankan lónìí. Ẹ jẹ́
Torí ẹ ti mọ̀ pé nìkan ni bẹ́ẹ̀dẹ̀ mi. Torí ẹ
Torí pé òní bẹ ṣe ṣe pé bẹ́ẹ̀ dé ti
Ẹ bẹ́ẹ̀ níjẹta Ẹ bẹ́ẹ̀ ilẹ̀ níjẹta ni.
Ìjẹta ni, ṣùgbọ́n tọ́lọ́jọ́ mi wá wá lónìí, inú mi dùn, ayọ̀ mi wá kún sí i.
Wọ́n dẹ̀ ń bó lórí ire yọ.
Mo bá yọ̀ tó ní ìgbàwẹ̀ lónìí, Alhaji.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe gbàwẹ̀ lọ́jọ́ tí wọ́n Lọ́jọ́ tí yín wọ́n ẹ wọ́n gbọ́ gbàwẹ̀.
Lọ́jọ́ tí wọ́n. Kò dẹ̀ ní dá kí n má gbàwẹ̀ lọ́jọ́ tí kó àdọ́jọ́ tí ìjọba jẹ́ kí wọ́n á gbé yọ̀dà pé àyè bọ̀bọ̀ fẹ́ràn Alhaji jò ń lọ.
Alájì, torí ẹ̀gbọ́n lèmi mo gbàwẹ̀ yẹn kúrò ń lébọ̀, agbára mi ò gbé. Nígbà tí mo gbọ́ tololo, mo wò pé ibi tá a bá dé yìí ló ń jó òun ni.
Èmi ò gbà. So ó mi pé Alhaji fowó Alhaji fowó ṣe kí ni?
Òun náà ló dùn yìí tó lóru.
Nbẹ́ẹ̀ ni.
Wọ́n fowó di.
Bẹ́ẹ̀ ni, wọ́n fowó
Wọ́n fi mú ọ kúrò lọ́nà ẹ̀sìn ìgbàgbọ́.
Irọ́ wọ̀ tí ẹ mú mi kúrò lọ́nà.
Ẹgbẹ́ ẹgbọ́ tó lólóhùn.
Ẹ wọ́n tí ẹ fẹ́ fi wọ́n fi ẹ mú torí gbà ẹ lọ́tún máa náà wọ́n tún fẹ́ ṣe kí ni. Ẹ wọ́n fi mú mi, mo wò pé ẹ̀ẹ̀kan náà máa celebrate kínní.
Ẹ wà lọ́dọ̀ wọn gan.
Àti wàá jẹ́wọ́ báyìí ní sàlàyé.
So mo wò pé Alájì ẹ mo bẹ̀rẹ̀ lóòótọ́, àmọ́ mi ò parí ẹ̀, mo gbà.
Àti jẹ́wọ́. Ṣé lónìí?
Lónìí.
Èmi ò gbà lónìí torí mo bá láyọ̀ yọ̀ lónìí.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Bẹ́ẹ̀ ni.
Ntẹ́ wàá gbà ń jẹ táǹgọ́, ṣe ẹ bá yẹn kan sọkún ni?
Ìjẹta, Alhaji, ẹ má sọ ọ̀rọ̀ ìjẹta, ọ̀rọ̀ òní là ń sọ.
Ọdún ní
Tànà ńkọ́?
Àná àgbàwẹ̀ lánàá, ṣé bá a jọ gbá Alhaji? Ẹ̀ ń gẹ́gẹ́ lójú mi pé Alhaji, mo ṣe kí mo sọ lánàá pé Alhaji, mo jẹ́wọ́, mo sọ lánàá wípé Alhaji takunlẹ̀ jábẹ́ ọlọ.
Owó ń bẹ ńlẹ̀ o. Ẹ jẹ́wọ́ kẹ́ ẹ gbowó. Ẹ fẹ́ rí. Ẹ wò mí.
Mo sọ lánàá pé ẹ táwọn ẹ̀ bá ń gbò ládàlẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ti ń sanwó nú ẹ jẹ́wọ́.
Látago 5.
Ayé gbẹ̀ngbẹ̀ ta ẹ farabalẹ̀, àná ńkọ́?
Alhaji, ṣé matron fowó ránṣẹ́ ni? Torí bẹ́ẹ̀ ṣe ló wà lé, Alhaji, ó wà lé, ó wà lé.
Ó wà lẹ̀.
Ó wà lẹ̀.
Ẹ jẹ́wọ́ tó ṣẹlẹ̀.
Ẹ̀yin gẹ́gẹ́ mọ̀ pé ìjẹta àtàná ìgbàwẹ̀ due to my health. Oh, Alhaji, health mi ó wà very important sí mi.
Very, very.
Alhaji.
Ẹ àfa àdíje bàbá.
Torí pé health wà very important, bó ṣe yẹ kí n jẹun yó tẹ́lẹ̀, ìyìn jẹun yó.
Ẹ bá bí àfa rí ni pé bóun tọ̀dọ̀ tí ń jò lẹ́tì gbàwẹ̀ kan yìí, àwọn kákùn jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ ni.
Lọ́jọ́ birthday mi ò gbàwẹ̀.
Wọ́n ló wà nílẹ̀ o.
Ok, ìyẹn níjẹta.
Níjẹta.
Wọ́n ló wà nílẹ̀.
Àná mi pé due to nature of iṣẹ́.
Iṣẹ́ DJ.
Mo dúró látàárọ̀, ara mi ń gbọ̀n.
Ọgbọ́n pìpìpìpìpì.
Pípé mọ́júmọ́.
Àwọn ìjàpá fẹ́ jẹun.
Wọ́n fẹ́ jẹun. Mo dẹ̀ fún wọn lóúnjẹ, mi ò gbàwẹ̀.
Ó ti yé mi.
Èyí nígbà tí mo ti wá wò pé studio.
Wà ẹ tún á rò pé à.
Mo gbà látàárọ̀, mo gbà tí mo gbọ́ gbà ó. Mo rò pé irọ́.
Nǹkan gbọ́dọ̀ wọlé gbàǹkó bá gbé kiri.
Ṣẹ́gun lẹ́yìn ìtúnu àwẹ̀ gan, a lè tó àwẹ̀ yẹn gbà.
Mi ò wá gbà mọ́. A lè tún àwẹ̀ yẹn gbà.
Tẹ bá wá dé kan 60 lẹ́ẹ̀fi san.
Lọ́dọ̀ tí mùsùlùmí nìyẹn.
Ti Christian, a máa fi òfin Christian tó.
Ọlọ́run àánú Ọlọ́run àánú ni.
Aláàánú Ọlọ́run ọba tá à ń sìn.
Ọlọ́run ti Muslim lọ dájú.
Ọlọ́run.
Mi ò sọ bẹ́ẹ̀ lẹ́yìn. Mi Ẹ ṣáà jẹ́ ká fi egun òtòlò ká egun òtòlò ká fi tó.
Kásá fi tó. Now, eegun tí ọ abẹ́ ń bẹ̀ sí ni pé inú mi ti ẹ̀dùn pé jẹ́wọ́.
Ẹ ṣeun, Alájí.
Ẹ gbé ẹnìkan kan ọ̀nà yìí.
Bẹ́ẹ̀ ni, bínú yín ṣe dùn, inú yóò wá dùn kálẹ̀ ní Alájí.
Àbí ẹ̀ náà ìgbà tẹ jẹ́wọ́.
Aláyì.
Sẹ́ni kan náà yìí.
Ìbànújẹ́ ò ní mọ̀ ọ̀dọ̀ yín.
Àmín.
Àmín, Alájí.
Ṣé bí wọn ọ̀nà yìí gbà tẹ jẹ́wọ́?
Alájì.
Ẹ jẹ́ àsunkún ayọ̀.
Ẹ ṣe rí ẹkún kan tí ń gbọ̀n
Ẹ jẹ́ àsunkún ayọ̀, Alájí.
Ṣe bẹ́ẹ̀ wọn sá náà yìí gbà tẹ jẹ́wọ́?
Ah, rárá o, Alájí, orí ọwọ́ kan lájọ wà.
Ìmọ̀ràn máa fún ìmọ̀ràn kan náà ni.
Alájí, àfẹ́mọ̀ràn.
Ṣe rí ìmọ̀ràn yẹn, Alájì.
Alájí, àfẹ́mọ̀ràn.
Ẹ fẹ́ ìmọ̀ràn.
Nínú Alájí.
Ẹ̀yin tẹ́ ẹ bá wà lórí Facebook, ẹ̀yin aláwẹ̀.
Ẹ mọ́ tàn wá, Alájí. Ẹ mọ́ tàn wá.
Ọ̀rọ̀ ayé bọ̀bọ̀ àti DJ Babjé.
Ẹ mọ́ tàn wá, Alájí.
Ibi tẹ́ ẹ ti mú béèrè lẹ́nu nìyẹn.
Torí ẹ tàn wá ní, Alájí.
Ṣe rí?
Nítorí yẹ kí n sọ lẹ́jẹ́ kí n sọ.
Torí kí ni ẹ kẹ́ ẹ sọ sẹ́?
Mo parọ́ mọ́ health mi, Alájí, torí owó tẹ bá fún mi, màá lọ fi tọ́jú health náà ní, Alájí.
Kí ló mú ẹ̀ tì yín?
The health is soluble, the health is not stable. Nínú àwẹ̀.
Yorùbá dẹ̀ sọ, àwọn òyìnbó dẹ̀ sọ̀rọ̀, wọn ní health is wealth.
Is wealth.
Ló yẹ jáwèé.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò gbà ní o, kí pé mo jáwèé o.
Ok.
Gbà lónìí ni.
Èmi jà.
A jẹ́ pé ìmọ̀ràn kan la ní fún yín.
Ọ̀dà.
Ẹ mọ̀ mọ̀ jáwèé mọ́.
Ọ̀dà rẹ̀.
Ẹni tí ó sì gbà.
Ìmọ̀ràn gidi dẹ̀ ni o.
Ẹni tí ò gbà kọ́ mọ̀ gbà á.
Bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ràn gidi.
Ọ̀la iná àtẹnu.
Bisimilahi Alájí, Alájí, ọ̀nà ọ̀la náà tẹ̀lé fi parí ẹ̀.
Bẹ́ẹ̀ o ti parí náà nìyẹn. Ọ̀rọ̀ ti parí.
Ẹ bá jẹ́ kó parí níbi.
Ọ̀rọ̀ ti parí náà nìyẹn.
Sátì parí ètò nìyẹn.
Àti parí ètò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ ní program.
Ẹ mọ̀ ó jáde, Alájí.
Alájí, ẹ mú kí ní ìjáde, ẹ jẹ́ ń gbọ́.
Owó Alájí.
Alájí, ẹ má ṣe báyìí, Alájí, ẹ má ṣe báyìí.
Ẹ sọ pé tọwọ́ bá pò ní, Alájí.
Ọkàn mi ti wà ń bẹ̀.
Ẹ mo sọ bẹ́ẹ̀ ni, sọ bẹ́ẹ̀ mo ti sọ ẹbí mi náà, mo ti sọ pé àtọ́ bá kù ẹ sọ bẹ́ẹ̀ mọ́.
Alájí, dágbà ti béèrè béèrè jọ mi. Ẹ wá ti dá béèrè tèmi o. Ṣé tẹ bá ta mẹ́mẹ́ tó wò bá pé wọlé, ṣé ẹ ṣìnú lé ní àbí ọ̀dọ̀ mọ̀mọ́ lẹ́tì ẹ mọ̀mọ́ lé kẹta lẹ́tì lọ sínú?
Nítorí ṣẹlẹ̀ ni pé ẹ̀gbọ́n kan bẹ ládùúgbò wa, ìdáwà sí olóko wọn, ọmọ bàbá alágbẹ̀dẹ, tí owó mẹ́mẹ́wàá ti pé, àmọ́ gbà lọ́wọ́ tiẹ̀, torí ṣe rí ẹ bá gbé mọ́ẹ́mọ́ ilé ọmọdé lórí, bí ìgbà tẹ̀ kàn fi ẹja sẹ́gbẹ̀ẹ́ olóńgbò ni o.
Bẹ́ẹ̀ni. Tẹ bá tà tẹ gẹ́ ẹ tó lọ fún oògùn kẹ̀kẹ́ ńbẹ, ẹ lọ rẹ́ǹtì kẹ̀kẹ́, Alájí.
Èrò ká tiẹ̀ ń pé ní gbígbóná á tiẹ̀ kọ́kọ́ jẹ tiwa ná. Ó tiẹ̀ tó di pé
Kó tó di pé àwọn aráalé
kí kọ́sítọ́mà kankan kan tiẹ̀ tó sọ pé ẹ̀fọ́ lẹ̀ túkọ̀ wò tá à ń sọ, á ti fi nǹkan wá tú wò.
kọ́sọ́mà tó tó wá. Bẹ́ẹ̀ni.
Ẹ ti fi búrẹ́dì dúró lọ́dọ̀.
Búrẹ́dì kan bẹ́ẹ̀ gbà yẹn, wọ́n pè ní níyì búrẹ́dì. Ọmọ ó dùn ju búrẹ́dì lọ, ṣùgbọ́n tẹ́ ẹ bá ti jẹ búrẹ́dì yẹn tán àti mọ́ínmọ́ín, ikùn yìí ò le. Táìmù tẹ́ ẹ bá ti wá jẹ́ tán lẹ́tì mọ̀ pé ẹ ti dáràn.
Ẹ ti dá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ti náwó ọjà rí.
Ah, mi ní parọ́, mo ti nà rí.
Ẹ ń bá ti náwó ọjà rí.
Èmi tiẹ̀ náwó ọjà rí, búrẹ́dì Ọ̀yọ́ náà rán mi.
Wọ́n ràn yẹn wá jẹ.
Ẹ máa búrẹ́dì Ọ̀yọ́ gbà wọn. Mo wá lọ jẹ búrẹ́dì Ọ̀yọ́.
Kódà.
Mo jẹ́ tó mọ̀ pé mo ti dáràn.
Ẹgbà ẹ̀yin náà mọ bó ṣe wọ́n rí.
Bẹ́ẹ̀ni, mo ń jẹ́ lọ́mọ ìwé, kò sí ní tán ṣe.
Ṣe bẹ́ẹ̀ ni.
Wá jẹ́ tó mọ̀ pé mo ti dáràn.
Tó bá tán, Nǹkan máa ṣe wà.
Ṣe rí ọmọdé, ṣe rí, ó dáa ká ṣàtọ́jú ọmọdé.
Bẹ́ẹ̀ni.
Because Saheed Òṣùpá sọ̀rọ̀ kan, ó ní mo fẹ́ gbẹ rébété, mo fẹ́ gbẹ rìbìtì, mo fẹ́ gbẹ kó dán mọ́rán, ó máa ń padà ń ba èrè jẹ́ ni.
Ó máa ń bàjẹ́ o.
Tẹ bá gbèrè dání, tẹ wá ń gbẹ pé kó lè bá, tẹ bá gbẹ sáfẹ́ kó títí títí tẹ fi bàjẹ́ ẹ̀ ní mọ̀.
Yóò ba èrè jẹ́ níbẹ̀.
Ó ní tá a bá fẹ́ kẹ́ ọmọ, ká mọ̀ kẹ́ lákẹ́ bàjẹ́, torí tó bá bàjẹ́ tán, agbára ò ní ká.
Bẹ́ẹ̀ni. Kò ní ká mọ́.
Ní gbogbo àwọn ìgbà tá à ń sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń bá kiri ọjà kò sáwọn ìyá wa.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíín sì rè, ìyá tiẹ̀ ní bá kiri.
Bẹ́ẹ̀ni.
Ńgbẹ́ bá gbé ẹja díndín, tẹ́ gbé lé ọmọ tí ẹ̀kẹ́ rẹ̀ ròdòdó lórí, yóò kọ́kọ́ mẹ́ja jẹ náà.
Bẹ́ẹ̀ni.
Ńgbọ̀n bá wa jẹja tán, yóò ìyẹn rí bí tẹ́já ti ń yóò yàn rí ẹja lásán, kéèyàn jẹja kó fi yó.
A sì jíjẹ àjẹyó ni.
Ńgbọ̀n bá wa jẹja yó tán, ọwọ́ wa délé, bóun ní owó ńkọ́? Àwọn ayé bọ̀bọ̀ wọn rẹ̀ já wọn wá ní padà wá gbowó lọ́la, wọ́n máa pàrọ̀ mọ́ àwọn ayé bọ̀bọ̀ jẹ́.
Nínú ọ̀rọ̀ nǹkan yóò ó ti máa kálù lọ́nà pé
Níwọ̀.
Nítorí ìdí eléyìí, ìbéèrè yín,
Bẹ́ẹ̀ni.
àwa gan tiẹ̀ ti máa ń dáràn ká tó délé, torí a ti di mọ́ẹ́mọ́ jẹ. Nígbà bá dé di mọ́ẹ́mọ́ jẹ, òun tàn gan ti mọ̀ dájọ́ rẹ̀ tó bá délé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, ṣé bẹ́ẹ̀ pé ẹ mọ dòrò tá a fi mọ́ pọn mi, Ẹ pa mọ́ fi dòdò pọn mi.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ kíní orí ẹ̀ tá a mọ sokùn mọ́?
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ bó ṣe tíìkì tó yẹ?
Bó ṣe tíìkì tó.
Kíní rọ́bà kan báyìí.
Bẹ́ẹ̀ni, dòrò dúdú.
Tí ẹ bá gbé léyìn làwùjẹ. Ìtẹ́ kan rí ni pé ẹ wà máa rí Lágelú lójú yín.
Lójú.
Ah, ẹ jáde lè ṣe Kíbla táyì.
Bẹ́ẹ̀ni.
Ẹ jáde lè ṣe Kíbla táyì, à ń padà bọ̀, ẹ̀yà ara lé.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ́ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó àwọn ní ọ̀gá tó bá jẹ́ ti àwọn nǹkan tó jẹ́ herbal medicine ní area yẹn, ọ̀gá ni àwọn iléeṣẹ́ OEA. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe máa sọ fún yín pé fóònù nọ́mbà ẹni tó jáláṣẹ àti olùdarí, gbogbo àwọn nọ́mbà tẹ́ gbọ́ yẹn náà àti máa sọ pé àwọn náà ni wọ́n ní, ṣùgbọ́n nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ gangan tẹ́ bá fẹ́ pè wọ́n, +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí á tẹ̀ wájú lórí ètò. Ṣé àwọn aláwẹ̀, ṣé wọ́n ti wọlé sórí ètò? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Mo ní ẹ̀bùn fún yín tí ẹ bá lè ka tàbátì àdá.
Alhaji, ẹ jẹ́ ká kọ́ yanjú owó ti tẹ́lẹ̀.
Èwo lówó tẹ́lẹ̀ ǹjẹ́ lówó? Ẹ tún parọ́ mọ́ mi
Ẹni ká sọ tòótọ́ pé owó wà nílẹ̀.
Ẹ ṣé tòótọ́ wà ní ibi kẹ́ fẹ́ gbowó sí? Ẹ̀yin ò fẹ́ sọ tòótọ́ tẹ́lẹ̀ ni? Sẹ́yìn ọ̀gbẹ́ bá parọ́ mọ́ jáde ni.
Alhaji yìí lè kàtàbàtì àrà. Mo ti jáwèé.
Ṣé àwẹ̀ náà fi ń kà ní?
Kánú àná wẹ̀ yín ká. Mo ti jáwèé.
Ṣe ra yìí.
Ismaila ti jáwèé.
Ọgbọ́n ṣe ẹrú oúnjẹ lẹ́nu mi, èmi náà máa wọlé pé ìmọ̀ bóúnjẹ máa rò kí mo lè fi
Àwọn nù ẹsẹ̀ oúnjẹ lẹ́nu mi.
Ìmọ̀ ẹ̀yin náà nǹkan ọgbàlájì mo gbà wẹ̀. Now, ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n ní àdúrà ó petition Yomi Fabiyi?
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn náà gbọ́?
Wọ́n wá ní ẹ pàdé ní police command lánàá, ṣùgbọ́n nǹkan tá a gbọ́ ni pé etí wọ́n jọ fà ní àná, wọ́n ló pọ̀ ju eléyìí tí wọ́n jọ fà ní ọjọ́ press conference.
Press conference.
Ṣe ìpín lọ́jọ́ press conference, ìyá Mohbad gan fẹ́, wọ́n fẹ́ kó sínú Yomi Fabiyi.
Bẹ́ẹ̀ni.
But ìròyìn tá a gbọ́ ni pé wọ́n ní ti àná tí wọ́n pàdé ní police command, wọ́n ló burú ju èyí tí wọ́n ṣe ń jọ yẹn lọ. Ǹjẹ́ kí ni kókó nǹkan tí wọ́n ní petition yẹn dá lé lórí? Òun náà ni wípé Yomi Fabiyi ò padà láti má tẹnumọ́ pé àdúrà ni ó send 3 seconds video. Gbogbo èèyàn dẹ̀ sọ pé àwọn ti bẹ Yomi Fabiyi títí, pé wọ́n ti bá Yomi Fabiyi sọ̀rọ̀ pé kó mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ àdúrà o, pé àdúrà kọ́. Ṣùgbọ́n Yomi Fabiyi ní àwọn ni wọ́n fẹ́ gbá gbígbá tó dẹ̀ fẹ́ gbá wọn, Ọlọ́run ò jẹ́ kán succeed. Ẹni tó dẹ̀ message àwọn, àdúrà ni. Wọ́n náà sọ pé à fóònù àdúrà ni wọ́n lò ní, àdúrà kọ́ ni ó ṣe é. Àmọ́ síbẹ̀síbẹ̀, Yomi Fabiyi ní ẹni tó ń ti fún lọ́rùn yìí, òun ò ní fọrùn ẹ lẹ̀, pé òun náà sì ni ó message òun. Mo wá rò pé yẹn tí Yomi Fabiyi sọ káàkiri, òun náà ni wọ́n rí tí wọ́n fi sọ pé síbẹ̀síbẹ̀ àdúrà náà padà wá petition Yomi Fabiyi wípé ó ń bà òun lórúkọ jẹ́ lórí nǹkan tó òun ò ṣe. Ìyẹn ni kódà a gbọ́ débi wípé wọ́n ládùúgbò náà ti padà sọ̀rọ̀ láàrin òun àtàwọn presenter tiẹ̀ náà wípé òun ti wọ́ wọn lọ sí.
Mo lọ síbẹ̀ yẹn, mo lọ síbẹ̀ yẹn.
Pé mo ti wọ́ wọn lọ sí.
Come out lánàá, mo sọ̀rọ̀.
Ó lóun sọ gbogbo tinú òun jáde.
Wọ́n lè sọ̀rọ̀ mo sọ gbogbo tí màá sọ.
Ó ní wọ́n lè sọ̀rọ̀ mọ́. Ah, ẹ̀yin náà wọ́n ti ń rap tó ètí wọ́n ní wọ́n bá bọ̀ nìyẹn. But wọn kan wá béèrè pé ṣé Yomi Fabiyi lọ? Níta gbọ́dọ̀ pé Yomi Fabiyi lọ síbẹ̀, wọ́n sì bára wọn fà á tí ó tóra. Wọ́n ti ẹ̀ sọ débi pé díẹ̀ gan ló kù gan kí wọ́n níbẹ̀ níyà Mohbad gan kọ́ ọmọ ẹ̀ pé kọ́ pé kò gan lé blow sí Yomi Fabiyi. Wọ́n náà fa nǹkan tó pọ̀ gan, but thank God pé àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀, wọ́n náà mọṣẹ́ wọn, wọ́n dẹ̀ try.
Ẹ ṣeun.
Tó ǹjẹ́ látàrí pé Yomi Fabiyi ó di àdúrà mú pé àdúrà náà ni, tí àdúrà náà dẹ̀ ti wá rò pé òun náà ti láwọn tiẹ̀ tó ń kọ pé ẹ bá àdúrà náà, ẹ túbọ̀ náà petition Yomi Fabiyi, tó ti wá rí pé petition ti wá dàbí ìgbà téèyàn kàn ń jámọ̀là, téèyàn kàn fi omi sanwó. So kò fẹ́ jẹ́ kí petition yẹn gún ojoojúmọ́ ń sìn, torí ó ti fẹ́ di pé petition gbà kan, tẹ́ bá gbọ́ petition yín, ẹ bá yẹ pé nǹkan gidi kan, but ń sìn ẹ gbọ́ petition, eléyìí náà ti petition ẹnìkan, eléyìí náà ti petition, so petition yìí wà jojúmọ́ tó ayé gbẹ̀ngbẹ̀.
Àbí? Ẹ ṣeun, Alhaji.
Ọ̀dọ̀ tí ọ̀dọ̀ yín láti máa kọ́ mú.
Bó tẹ̀ jẹ́ pé ẹ fún mi lówó àwẹ̀ mi, kò sí wàhálà.
Ǹjẹ́ yín lówó ni, ẹ má bínú.
Alhaji, ẹ accept pé ẹ jẹ́ mi lówó, tẹ́ bá lè fún mi, èyí ní sọ̀rọ̀.
Ẹ jẹ́ yín lówó. Irọ́. Ọlọ́mọdé àdára, ẹ̀yin náà fẹ́ rògbò èmi náà.
Ọlọ́run wọlé anú àwẹ̀ lámúlánà tá a wà yìí.
Alámúlá Alámúwo lẹ̀ ń gbé kiri. Ẹ̀sọ́ yìí.
Akí gbogbo ilé o, akí gbogbo ilé pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Alhaji, kí n tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lọ, ẹ tí ó bá ṣe prógráàmù yìí kò ní gbà nǹkan àwẹ̀ o.
Ẹ wo ẹ̀yin aláwẹ̀, ọdún náà mi jẹ́ ní sọ̀rọ̀ jù. Ẹ̀yin aláwẹ̀, ẹ ṣí ẹ̀ ò torí àwọn èèyàn míì níta dẹ̀ fẹ́ ni pé kó tó nípa máa dọ́dọ̀ yín. Ẹ rí pé lánàá lọ check orúkọ ẹnìkan lórí Facebook tá a fi get pé Ọlọ́run yọ owó dẹ̀ ṣí ẹ̀.
Ó ṣe ẹ̀.
Gbogbo ẹ̀yin aláwẹ̀, afẹ́kẹ́ ṣí ẹ̀, at least ó kéré tán bí Ẹ ṣí ẹ̀ bí five five times tọ́ra máa check ẹ̀ kẹ́ tó qualify.
Alhaji.
Ó kéré tán five five times. Ẹ ṣí ẹ̀ fáwọn ẹ̀ lórí WhatsApp contact, lórí Messenger.
Ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ti ètò tá a gbé wáyé, lórí ọ̀rọ̀ tí mo sọ ní àná ni màá ti bẹ̀rẹ̀. Nípa pé ọ̀rọ̀ bàbá Mohbad àti ìyá Mohbad, látàrí pé bá ṣe kùnà ojúṣe wọn lórí àwọn ọmọ, ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, torí pé Yorùbá máa ń sọ pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀.
àwọn ládẹ́ẹ̀dẹ́.
Alhaji, tá a bá wo press conference nígbà tí Yomi Fabiyi tí wọ́n ṣe ní oṣù díẹ̀ sẹ́yìn, tí Yomi ń ka àwọn report nípa àdúrà, níbi tó ti sọ pé tó ti mention àdúrà lọ́ba, ìyá Mohbad dìde Láàrin àwọn èèyàn pé Bẹ́ẹ̀ ni, wọ́n ń ro àwọn scarf SU bí àwọn tó ń jẹ̀rì kiri.
Wọ́n wọ aṣọ green báyìí.
Kì í ṣe àdúrà lọ́ba lójú gbogbo ayé.
Tí wọ́n sọ pé Ká má pè ládùúrà lọ́ba mọ́.
Ká má pè ní àdúrà lọ́ba mọ́. Kì í ṣe àdúrà, kì í ṣe ọmọ àlọ́ba.
Àlọ́ wa ní.
Ibẹ̀ yẹn, ó yẹ kí bàbá Mohbad kan di ibẹ̀ yẹn kọ́kọ́ mú ìyẹn ó dé ní. Ìkejì, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú narration tẹ́ gbé kalẹ̀. Ìyá Mohbad dúró ti àdúrà lọ́rùn pé kó náà wọ́ọ̀dì ìjà pẹ̀lú Yomi Fabiyi. Ààbò tí wọ́n lè da ààbò bo Mohbad nígbà tó wà láyé tá fi padànù ẹ̀, òun ni wọ́n ti bẹ̀rẹ̀ lórí àdúrà yìí. Alhaji, ǹjẹ́ 3 seconds video tí Yomi Fabiyi tó dúró lé lórí, tọ́lẹ̀ dúró lé látijọ́ tó wọ́n sọ pé alágbẹ̀dẹ tó lórí lójú kan ni, òun ni tó fẹ́ mú jáde ńbẹ̀.
Ìyẹn gan làwọn aṣọ pé wrong.
Ǹjẹ́ kí ló dé tí ìyá Mohbad ò tẹ ọmọ ẹ̀ ní fún? Ṣé lóòótọ́ ni àbírọ́ ni?
Yẹn tá à ń sọ náà nìyẹn, pàdó àkọ́.
Kí ló dé tí bàbá Mohbad ò jáde kó tẹ ọmọdé fún pé 3 seconds video yìí tí Yomi Fabiyi dúró lórí pé ìwọ ló send ẹ̀, wọ́dẹ ló chat mi, ṣóòótọ́ ni àbírọ́ ni? Ibẹ̀ mo ti sọ wípé ojúṣe wọn tó kúrò láti ṣe lórí ọ̀rọ̀ Mohbad, òun ni wọ́n ti ń padà ṣe lórí àdúrà yìí o. Ó ti fara hàn yìí pé wọ́n á ṣe ojúṣe wọn lórí àwọn ọmọ, torí ẹ̀ làwọn ọmọ ò ṣe nífẹ̀ẹ́ ara wọn. Bẹ́ẹ̀ náà ló wà lórí Blessing náà o, pẹ̀lú wo tá à ń gbọ́ pé Blessing ju nǹkan sínú sáré Mohbad. A lè sọ wípé bàbá Mohbad ò gbọ́. Ǹjẹ́ ṣẹ́ ti tẹ ọmọ yìí létí? Ṣẹ́ṣẹ́ ti béèrè lọ́wọ́ ẹ̀ pé n táwọn ń gbọ́ kiri ṣóòótọ́ ni àbírọ́ ni? Nígbà tó bá múrò àdúrà, ọlọ́mọ jẹ́ kí wọ́n ti ọmọ yẹn ní àtìpa. Bẹ́ẹ̀ ṣe ló kọ petition against Yomi Fabiyi, inú tèmi dùn sí, game fi ń dùn sí ni, Alhaji.
Ṣé pé ẹ nífẹ̀ẹ́ sí i?
Game fi ń dùn sí ni. Ọ̀rọ̀ wọn ti ń dàbí pé òun ta ní kí bàbá mọ̀ gbọ́, àwọn bàbá ẹni yóò wá padà parí ẹ̀.
Tó mo fi owó, ah, sorry.
Ẹ ti fowó, ẹ má wàá fọmọdé mi lẹ́nu àwọn fẹ́wọ́ àti Charles wa ó yẹ wá fowó yẹn
Ọ ti wà ní ọ̀rẹ́dì èyí tí ìpè owó.
Di DJ Babs.
Alhaji, ṣé ká Alhaji, ṣé ká rí
Ọlọ́run ṣe ìlà ṣe pé ẹ wo kódà kò jẹ́ pé sísítẹ́ẹ̀mù yìí ẹ padà gbé bọ́ta tẹ́ fi yẹn gbogbo èèyàn báyìí. Tó èyí tí mo fi dí yín lẹ́nu, mo fi ètò dí yín lẹ́nu.
Ọ̀dà, ọ̀dà.
Ká lè lórí ọ̀fẹ́ láti kí gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ti wọlé sórí ìlà ẹ ní àná.
Ọ̀dà, Alhaji. Bẹ́ẹ̀ni.
Torí gbogbo nǹkan ó ní àwọn èèyàn máa ń yí mọ́ yẹn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Mo sì ti múra tàwọn ayé, mo ti múra wọn mọ́ nǹkan tá a máa ṣe nísìn.
Ọ̀dà.
Torí mo rí i pé kò sí nǹkan téèyàn lè ṣe tó lè fi táyé lọ́rùn. Ayé bọ̀bọ̀ kan mò ń sọ o. So ló fi jẹ́ pé gbogbo táwọn ayé bá ti gbé wá, á mọ̀ bá wọn sọ jáde. Ní àná mo sọ pé ẹnìkan fún Lọ́lí Màmá lórúkọ, àbí lẹ́nìí ni?
Onílẹ̀ sọ lórí program pé.
Ok, pé ẹnìkan fún ọ lórúkọ lálẹ́ àná.
Lálẹ́ àná.
Mo wá rí i pé bí mo ṣe ní mo fẹ́ forúkọ yẹn láyé lójú tèmi ò fẹ́ fi hàn yín. Wọ́n á rò pé ẹn tọ́mọ̀ send orúkọ mọ̀lẹ́ máa sọ pé Aláàjì ti sẹ̀mí o, gbogbo èèyàn send orúkọ ẹ̀ ń ka tiwọn jáde o, kí ló adé tẹ̀ ká.
Ẹ má tú lójú, àwọn kò wà fẹ́ gbọ́ bàbá ẹ̀.
A fẹ́ gbọ́ mọ́ báyìí.
Torí bàtà fẹ́ gbọ́ ẹ jẹ́ àgbọ̀.
Alhaji. Bẹ́ẹ̀ ni, àwa kò fẹ́ gbọ́ mọ́ báyìí. Ó dà, a fẹ́ tẹ́ bá máa pe orúkọ yẹn jáde on one condition.
Condition.
Ṣe accept àbẹ́ accept? On one condition.
Alhaji accept.
Ẹ accept gbẹ̀jẹ̀ wa lówó.
Torí Bíbélì gan sọ pé owó ni kẹ̀kẹ́
Kẹ́yìn rere.
Ọ̀dọ̀ mi náà wá ní kẹ́ wọ́wọ́ yẹn sí.
Owó wà ń bẹ.
Ọ̀dọ̀ tèmi náà ní kẹ́ wá sí.
Ṣẹ́rí kẹ̀kẹ́ yìí rere yẹn, ọ̀dọ̀ yín báyìí ló fẹ́ wà.
Ok.
Alhaji, iṣẹ́ mo tí ò fi dùn ẹ̀sán òkè fi unveil orúkọ tuntun lórí ètò táwa.
Ẹ fi kẹ ẹ̀hẹ́n. Lórí ètò, torí pé ẹ ti sọ pé ẹ ní sọ fún wa tẹ́lẹ̀.
Kí n bá yín fowó sí orúkọ Lọ́lí Màmá.
Ẹ fi owó.
Ẹ ṣé mi Lọ́lí Màmá tó lóko ni?
Ṣe rí màmá.
Lọ́lí Màmá ni ẹ lórúkọ, kì í ṣe.
Bẹ́ẹ̀ ni, àmọ́ Alhaji.
Ó ṣe àdìgẹ́ mi ní fowó sí.
Tẹ́ bá fowó unveil ẹ̀ gan, inú Excellence inú wọn máa dùn pé Alhaji tún fowó unveil orúkọ àwọn ó yẹ fowó unveil ẹ̀.
Ẹ fowó unveil ẹ̀. Inú wọn máa dùn. Bẹ́ẹ̀ ni. Ẹ fowó unveil ẹ̀.
Ọ̀yà.
Ó ṣe ajẹ́ kí bí owó bí owó ní sí.
Alhaji, láìfọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ.
Ayo.
Ẹ unveil ẹ̀, ẹ dójú tẹ̀sù, Alhaji.
Ṣé tíjẹ ló lọ? Sówó kan wà lápò yín bẹ́ẹ̀.
Ah.
Anything tó bá ti wà ń bẹ̀ ni ẹ bá mọ̀. Ẹ má jẹ́ ọjẹ́ ní ńlá o.
Ẹ kó wà láti.
Ṣé Momo ni?
Ti gbọ́. Aláàjì, ṣe ti gbọ́.
Mọ́mù yẹn wọ́n ní lójú screen.
Wọn ò ní rí lójú screen.
A fẹ́ unveil.
Àfẹ́ unveil ẹ̀.
Ẹ wò mí.
Torí bẹ́ẹ̀ ṣe sọ pé wọ́n ti fún lọ́lí mọ́mọ́ lórúkọ tuntun kan, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ já tá a dẹ̀ fi parí ètò kìíní, ẹ̀ẹ́dẹ̀ sí tó.
Ọ̀dà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ṣàfẹ́ gbowó.
Ẹ̀ tẹ́ fi unveil kí ipa fẹ́ gbà o.
Ẹ ṣe rí ọlá ìyá wa náà
ọlá ìyá mi là ń jẹ o. Ẹ fowó unveil lórúkọ wọn yẹn.
Ṣẹ́dẹ̀ rí. Aláàjì.
Inú tí gádùn tẹ́ bá fowó unveil ẹ̀ fún wa.
Torí ọ̀rọ̀ yìí, Aláàjì.
Ọ̀yá.
Ọ̀rọ̀ wo?
Ọ̀yá Alájì.
Ẹ fowó unveil ẹ̀.
Àbí àwọn àgbà náà kìíní.
Aláàjì.
Ọ̀yá.
Ọ̀dà, ẹ ṣàfẹ́ gbowó.
Aláàjì.
So èmi ò nílò excellence yẹn mọ́. Tẹ́ bá fowó unveil lè nítorí owó, àwọn àmọ́ olú ilé.
A máa lò lè.
Nítorí owó.
Àmọ́ olú ilé.
Ajẹ́pẹ́ tó wọ́ ọ̀dàlẹ̀, agbára rẹ̀ ni.
Kò lè ká.
Tipẹ́tipẹ́ agbára ẹ̀ ò ká.
Kò ká láti jọ yìí. Ẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni.
Eré bá yẹ kó ká ni.
Owó ni.
Ẹ fẹ́ gbowó.
Bẹ́ẹ̀ ni.
Aláàjì.
Ẹ gbà, ẹ kà jáde fúnra yín.
Owó yìí ni.
Ẹ mo fẹ́ bá wọn gbà, mo fẹ́ gbé fún wọn ni. Ó dà.
Ẹni.
Mo ń gbọ́ yín, Aláàjì.
Àdúró.
Àdúró.
Ṣé ẹ kà ni?
Àkà lórúkọ lọ́ọ̀lì màmá àwọn òkà.
Ẹ ti ń tọ́wọ́ sálẹ̀ ni.
Alájì, bí lọ́ọ̀lì bàbá fowó nǹkan ránṣẹ́, àgbàtọwọ́ ti yá Alájì torí ẹ̀yìn ni.
Ẹ kà láti ibi tó ti bẹ̀rẹ̀ ni o.
Láti ẹ̀ka alẹ́ Alájì. Láti.
Ṣé ẹ̀ka alẹ́ wà bẹ́ẹ̀?
Ẹ̀.
Ẹ fún palẹ́ ni. Ọ̀ya, ẹ kà bọ́ ṣe fi bẹ̀. Kẹ́ wá sọ fún gbogbo ilé pé ó kọ tuntun tí ẹnìkan tó fi ránṣẹ́ láti Amẹ́ríkà sí lọ́lé màmá nìyẹn o.
Ẹ̀ka alẹ́ Alájì.
Mo fẹ́ fi láì lójú tẹ́lẹ̀ bọ̀, mo rò kó lè yíwọ́.
Lórúkọ tuntun tí a fẹ́ unveil.
Veil.
Wọ́n fi unveil sí.
Ẹ̀mí sọ yẹn, màá wá sí ẹ̀ka orúkọ wọn jáde.
Ok.
Bó tẹ̀ jẹ́ pé aníkàlájì sanwó orúkọ láti unveil ẹ̀.
Ok.
Tí lọ́lí màmá bá san ẹ̀sùn tí ń san wọn. Tóra pé tán bá san ẹ̀sùn wáyé pé lọ́lí màmá ti bail yín, wọ́n wà bail yín o.
Wọ́n ti
Orúkọ tuntun tá a fẹ́ fún lọ́lí màmá báyìí látọ̀dọ̀ àwọn ọmọ mi wà tán fi ránṣẹ́, Alájì ló mọ̀ mi wà tán fi ránṣẹ́.
Ìránṣẹ́ báyìí, ṣe báyìí. Ẹ click Ẹ click orúkọ wọn lókè.
Lọ́lí mama new name. From me.
Ẹ click òkè kẹ́ fi orúkọ tó wà lórí.
Mọ́mí wa Florence Obasa.
Mrs Florence Obasa.
Obasa.
Láti Amẹ́ríkà.
Mọ́mí wa Florence Obasa.
Ok.
New name yẹn ni Lọ́lí mama new name.
Ok.
Látọwọ́ mọ́mí wa Florence Obasa, ó ní Mother General.
Mother General.
Ó yẹ fún ẹ mú jáde.
Alájẹ, mo jáde, ẹ jẹ́ ń gbọ́ tololo tololo, ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ àgbọ̀, ẹ jẹ́ increase volume kí lè máa mọ̀ kó ti Alájì, Mother General.
Wọ́n wá orúkọ yẹn. Abájọ náà tàlàjì ò ṣe fẹ́ unveil láti bẹ̀rẹ̀ program.
Alájì.
Ẹ jẹ́ ń họra díẹ̀.
Mother General.
Ẹ lè họra keegun.
Mother General yẹn ó ní agbára ju
Alájì, ẹ má họ, ẹ má họ, ẹ.
Adúpẹ́ lọ́wọ́ mọ́mi wa o.
Adúpẹ́ o, adúpẹ́.
Mọ́mi wa Mrs.
Mother General.
Florence Obasa pẹ̀lú orúkọ yẹn.
Orúkọ màmá kan pọ̀ sí ni.
Orúkọ ń pọ̀ sí ni.
Orúkọ màmá kan pọ̀ sí ni.
ayọ̀. Màmá, inú wa dùn pé orúkọ yẹn ṣe ń pọ̀ sí.
Orúkọ màmá kan pọ̀ sí ni. Gẹ́gẹ́ bá Alájì dẹ̀ ṣe máa ń sọ, wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ níwòyí last year, níwòyí kásá sọ pé bíi October, November gan.
Silent listener ni wọ́n.
Àmọ́ láti January lọ báyìí.
Orúkọ ti pọ̀ pọ̀ pọ̀.
Kò tí ẹ̀
Àti ẹ̀ tí kò tí wà tún tí pọ̀ o. Alájì.
Tíjẹ náà.
Tí yóò ti forúkọ ránṣẹ́ lóòótọ́.
Ẹ yà lọ ronú sí tọ̀dọ̀ yìí.
Nítorí Adẹ̀sí wa March Mother General, Alájì, inú oṣù kọ̀ọ̀kan ó dẹ̀ porúkọ mi mẹ́ta mẹ́rin.
Mother General.
Problem kan ní báwo borúkọ ẹ ṣe ń pọ̀ sí, problem kan ló ń fún mi.
Ẹ lọ́wọ́ náà
Èyí tí àwa fẹ́ rántí.
Ẹ ka gbogbo ẹ.
Ẹ máa ka gbogbo ẹ̀.
Ẹnì kó gba Aláàjì, orúkọ tẹ́mi fún lọ́lí màmá ẹ̀ ká o.
Ẹ máa lọ print.
Ìtí mo rò tó jẹ́ káàkó jáde nìyẹn o. Ọ̀rọ̀ díje wà fún rántí.
Padà.
Kọ́ lọ́mọdé aṣọ dáná ló tún ṣàwádà ló sì di defamation of character.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rọ òyìnbó yẹn lágbára. Lọ́ọ̀yà mi dẹ̀ sì tún wà lórí, ọ wà online báyìí. Lọ́ọ̀yà mi wà online.
Akí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé sórí ìlà o. Evangelist Stephen láti UK, ẹ Mr Seun látàgége.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀. Ọmọjagun láti Libya, Mr Rafiu Ismaila láti China, Mrs Susan Ogunaike, California, Great Grandma UK.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ Alhaja Animashaun.
Ẹ káàbọ̀ mà.
Ẹ káàbọ̀ sí orí ètò. Then Grandma Àfin láti Amẹ́ríkà, Mọ̀mọ́ Yányán láti UK.
Ẹ káàbọ̀ Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé kò tọ́ láti Nàìjíríà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Princess Timi láti Abuja.
Ẹ káàbọ̀ sórí ètò.
Then Ìyá Èkìtì àti Tóyọ̀ ní Kòròdú.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àti Grandma Ọláníyàn, akí àwọn náà káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn ìgbà náà, àwọn tó bá gbogbo lé, akí wọn o.
A kí wọn sórí ètò.
Adẹ̀fi orí ọ̀fẹ́ yẹn náà, akí Ambassador Májòbàjẹ́ Àgbọ̀rọ̀dùn.
Bẹ́ẹ̀ni,
Lẹ́yìn ìgbà náà, akí Alájà Dáúdù Ìyá Àdínní.
Ìyá Àdínní.
Akí Mrs Taiwo Ikújẹyọ.
Ẹ káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Orí ètò, bẹ́ẹ̀ni.
Alájẹ ẹ̀kú ètò Jídé Babs Ayébọ̀bọ̀, please leave your wọ́n ní kẹ́ ẹ fi mí lẹ̀ o. I love the new name for matron from UK, Mr Emmanuel Giwa. Wọ́n ní kí n sọ fún yín pé kẹ́ ẹ yọkùn lọ́rùn.
Ká fi yín lọ́rùn lẹ̀.
Ẹni ẹ náà yọ okùn. Àmọ́ káwọn náà bẹ́ẹ̀ tọ́ba ti jẹ́
Kábíyèlì yín náà. Bó bá tún bẹ́ẹ̀lì yín gan, ẹ̀yin náà ẹ̀ tó tóra yín bẹ́ẹ̀.
Ok, tá a ṣe ni pé eléyìí tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ bá yín jù sórí afẹ́fẹ́.
Tó tó pin.
Torí ó dàbí ọ̀rọ̀ Tógò ní bẹ́ẹ̀ bá ṣe ń bẹ ọlọ́pàá Tógò náà lẹ̀ṣẹ̀ ń pọ̀ sí.
A jẹ́ pé ẹ jẹ́ ń tú ẹ̀ sí floor. Ẹ̀yin tẹ́ ẹ bá kàn wish pé ẹ fẹ́ unveil orúkọ yẹn fún Lọ́lí Mama fáwọn ayé bọ̀bọ̀ kí wọ́n lè jẹ́ ń sinmi.
Torí ẹ ti torí ẹ̀yin lẹ́fà láti first program, ó yẹ kẹ́ ẹ ti sọ jẹ́jẹ́.
Jẹ́ sọ o.
Jẹ́jẹ́.
Ẹ jọ, ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ matron wa, tẹ́ bá pé ẹ nífẹ̀ẹ́ matron wa, Àwọn mònírú àtàǹbàlì tí ẹ fẹ́ wájú.
Ẹ wá lẹ́nu já gbọ́. Ẹni já gbọ́, ẹni já gbọ́ wá ní second program wá ní ẹ̀ tó ṣẹlẹ̀ ní pé tẹ́ ẹ bá pè é Mrs Professor Basa, wọ́n máa sọ wípé ẹ pé àwọn kan ti ronú pìwàdà báyìí.
Ẹ̀yin ronú pa. Àwa kan ti ronú pìwàdà. Àwa kan ronú pìwàdà.
Ẹ ka nǹkan tí great grandma kọ sí yín fúnra yín náà ní kẹ́kà. Ẹ bá ń kà sókè, ẹ kọ́kọ́ check dáadáa.
Ọlọ́run máa jẹ́ Ọlọ́run máa jẹ́ kí àwọn ọmọ aláàjì fi
Ọlọ́run má jẹ́ kí. Ẹ̀ka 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 ẹ̀ka.
Ọlọ́run máa jẹ́ kí àwọn ọmọ aláàjì fi owó gbé aláàjì ta àlejò gbé ta.
Ẹgbẹ́ fọ́nà, ẹ̀yẹ́ ọlọ́kà.
Mo ti rí mo Ẹ Ọlọ́run má jẹ́ kí àwọn ọmọ aláàjì fi owó gbé aláàjì ta.
Ẹ̀ka ẹ̀ka. Ẹ máa mú fóònù.
Ẹ àwa lè fowó gbé ta aláàjì.
Great grandma Ẹ adúpẹ́, great grandma gan wish mi lórí kìíní.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wish me happy birthday, mo dey really appreciate.
Ọ̀dà.
Mo appreciate.
Ọyọ lọ.
Oh, appreciate.
Tó èmi ti bá ń fi sí floor, àwọn tó bá nífẹ̀ẹ́ Lọ́lí Mama kán bá
Aláàjì.
Torí Ibi tẹ́ ẹ bá dé ẹlẹ́mọ́ sínú aláàjì.
yín fi owó unveil. Ah, ẹ dákun, ẹ̀yin yẹn jẹ́ sínú, ẹ dákun.
Wọ́n máa pè níbẹ̀, ẹ sì máa wo oúnjẹ lójú.
Wọ́n gbà wẹ́ marathon nìyẹn.
Tó mo ti bá yín sọ sí floor, àwọn tó bá wù tí wọ́n nífẹ̀ẹ́ Lọ́lí Mama, wọ́n á bá yín fowó unveil.
Orúkọ yẹn ga mọ́dà general.
Mother general.
Ẹ wà aṣaṣọ lójú ẹ láì.
Èmi ò tún fẹ́ bá yín pé Lọ́lí Mama
Just like that.
Tó.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ́ aláàjì.
Ok.
Nínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pé petition gẹ̀ ti wá di tajà tẹ̀rẹ̀ nísìn, nígbà tí irú àdúrà tó bá lè jáde pé òun kọ petition against Yomi Fabiyi pé ó ń bá òun lórúkọ jẹ́, o ò lè jáde láti ìgbà tí ọmọ yìí ẹ ti kú tó jẹ́ brother tó jẹ́ jẹ́ ẹ, wọ́n dẹ̀ sọ pé o wà ń bẹ́ẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀, kò mọ́ lè jáde sọ wípé ta ló pa ọmọ ìyá ẹ. Ọmọ ìyá ẹ dẹ̀ ní òun ló mú ẹ kúrò nínú ibi tó wà tíyà ti ń jẹ ọ́. Mohbad ẹ̀gbẹ́ ẹ ló mú ẹ kúrò níbi tó wà tó wá mú ẹ síbi tó náà ń gbé, tẹjọ́ ń gbé, tẹjọ́ ń sùn, tẹjọ́ ń jí, gbogbo ibi tó ń lọ tó ń bọ̀, gbogbo jíjẹ gbogbo ẹ̀ ló ń ṣe. Ọmọ ìyá wa dàbí ọ̀tá, torí ta bá wí àkùbá rọrùn lálọ́ alájì àdúrà bí ọ̀tá ló jẹ́ sí Mohbad, kìí ṣe ọmọ ìyá. Àtìgbà tí Mohbad ti kú lóò gbogbo mọ́ ṣe gbélé ayé èmi ò mọ̀, ṣùgbọ́n àtìgbà tó ti kú títí tí dòní, ọ̀tá ni àdúrà jẹ́ sí Mohbad.
Mo rántí ọjọ́ táwọn kí ló kọ àwọn tí wọ́n mọ àwọn tí wọ́n mú gbó, àwọn NDLEA.
NDLEA.
Mo rántí ọjọ́ tán lọ́wọ́ bọ́ọ̀sì sílé Naira Marley ni tán ní Mohbad ò sì ní ti ń sáré bọ̀ nílé torí pé àbúrò òun wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ṣe ní sáré bọ̀ nílé pé àbúrò òun wà ń bẹ̀.
Ipò tí Mohbad wà nígbà tó wà nílé ayé, ó wu àdúrà kò wà níbẹ̀ pé ipò èsì wù mí kí n wà níbẹ̀.
Wọ́n sọ̀rọ̀ yẹn náà rí.
Ó ti wá gbàgbé pé Ọlọ́run ló ń gbèyàn sípò, ẹ̀dá kọ́ ló ń gbé rẹ̀ sípò.
Ọlọ́run ni.
Gbogbo ẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹ̀ tó ń sọ̀rọ̀ bí ẹ̀ tó ń kọrin kò lè dàbí Mohbad.
Síkírù Àyìndé kọrin tó fi kú, kò sẹ́ni tó kọrin bí Síkírù Àyìndé, Aláàjì, kò sí.
Ó sì gbé nǹkan ẹ lọ.
Bẹ́ẹ̀ ni kí wọ́n lọ́wọ́ kọrin bí Síkírù Àyìndé, ó ń tọ́ ń ṣeré ni.
Àti nkọrin gan mọ̀ pé àwọn ò lè
Bẹ́ẹ̀ lọ́rọ̀ Mohbad rí. Ọmọ òbí ń kọrin bí òbí, ó lè máa kọrin, kò dàbí òbí.
Òun ṣe àtàjọ kò òbí mọ́ lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á ní kinní kan òbí.
Òbí bẹ́ẹ̀ lórí àdúrà bó jórúkọ ẹ̀gbẹ́ ẹ̀ kó o ní lifestyle ẹ̀gbẹ́ ẹ̀, ó ò lè dàbí ẹ̀gbẹ́ ẹ̀. Ògo tó lọ ń gbé fún Mohbad, ó ò lè ní. Ògo tó lọ ń fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mohbad ti gbé ògo ẹ̀ lọ, kò lè fílẹ̀ pé kẹ́nìkan tó máa lo ògo òun. Ibi táwọn ẹbí Mohbad ti ṣe mistake nìyẹn. Ibi tádùrà gan ti ṣe mistake tí ò ti mọ̀ ní wípé ológo ti gbé ògo ẹ̀ lọ, ògo tó yẹ kó ran gbogbo wọn.
Ológo ti gbé lọ.
Ó ti gbé ògo ẹ̀ lọ, Aláàjì.
Ògo tí ẹbí ò jẹjẹjẹ tí wọ́n
Wọ́n bẹ́ẹ̀ ni, Aláàjì, ẹ̀já wo Wizkid, ó tọ́jú yẹ tọ́jú tí yẹ fi kú nígbà tó ṣókù yẹ ẹ gbogbo àwọn tó wà ń bẹ̀ lórúkọ Wizkid náà ṣe wà ń bẹ̀, ṣáwọn brother, àwọn sister ṣẹlẹ̀ lọ pé àwọn gbé wá sọ àwọn gbé bọ́, torí pé mọ̀ pé ológo ni wọ́n sì gbà fún. Bí mo ṣe ń gbọ́ gan, wọ́n lòun gan ni last one lé wọn, wọ́n dẹ̀ gbà fún.
Ó ní.
Wọ́n mọ̀ pé ògo tó ní tiẹ̀ yàtọ̀.
A gbọ́dọ̀ gbà.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sáwọn ẹbí Mohbad. Wọn ògo tí Mohbad ní, inú wọn ò dùn sí bí kò jẹ́ pé ẹlòmíì ló ní ni àwọn ti wá gbàgbé. Irú ògo yẹn ò lè wá nínú ìdílé wọn mọ́, tó ìwà tó tiẹ̀ ń wù gan kò lè jẹ́ kó lọ́n tiẹ̀ jẹ́ kán rírú ògo yẹn nínú ìdílé yẹn mọ́. Ọmọ yẹn sọ pé àdúrà ọ̀tá ló jẹ́ sí Mohbad. Mohbad náà máa rí inú bí tóun wá báyìí pé àṣọ̀tá ló mú dání bí ọmọ ìyá.
Ó sì ń fún lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ń bọ̀ ní gbogbo.
Irú sí ni àdúrà lè jáde pé òun lè competition against Yomi Fabiyi, pé ó ń bà òun lórúkọ jẹ́. Ó jẹ́ tó múnú mi dùn. Bóyá bẹ́ẹ̀ láti máa rò tọrọ jáde, bóyá bẹ́ẹ̀ ni spirit Mohbad ó ti bínú tí ó ti máa gbá wọn tó mọ̀ nípa kú, tí ó ti máa gbá wọn létí táwọn máa ṣì sọ báyìí, torí pé tí Yomi Fabiyi ó bá rí i, kò ní dúró lórí 3 seconds video yẹn. Inú wa dẹ̀ dùn bó ṣe dúró tí ò tí ì relax pé ah, nígbà tá a dẹ̀ ti béèrè béèrè tán ṣe kankan, jẹ́ kí mi náà bó sì dúró lórí ẹ̀, torí pé ó mọ tóun rí, ó dẹ̀ mọ orú mẹ́sẹ̀ táwọn jọ chat. So bó ṣe competition, inú ti wá dùn sí i, kẹjọ máa gbá géèmù yẹn lọ.
Tó DJ Babji.
Bàbá.
Àánú ìyá ìlú kan ṣe mí, ìyá tó ń jókòó tì lẹ́yìn.
Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ tí ó dẹ̀ wà lẹ̀, ọ̀rọ̀ ńlá ni.
Alhaji.
Ẹ bá wa tọ́pù ẹ̀.
Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sọ, àmọ́ bí ká má ṣàlàyé ṣe, ká má ṣàlàyé sọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó jẹ́ wípé ó kan àdúrà gbọ̀ngbọ̀ngbọ̀n ni. Ó dẹ̀ believe wípé kò kàn ń torí ìwà tó ń wù nìyẹn.
Ìwà kò kàn mí.
Ìwà kò kàn mí ló ń wù. Tó bá sọ pé ó kàn ń
Fine.
ṣé bó ṣe yẹ kó lọ ló ṣe ń ṣe yìí? Torí tó bá jẹ́ pé lóòótọ́ ó kàn án, òun náà dẹ̀ fẹ́ jà fún justice fún ẹ̀gbọ́n ẹ̀. Mò ń sọ eléyìí nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń ṣe ọ̀rọ̀ gbọ́. Ló ṣe jẹ́ kí kọ́kọ́ fẹ́ clear ẹ̀ pé tó bá jẹ́ wípé gbogbo ohun tó ń ṣe, bó ṣe ń wá justice fẹ́ gbọ́n èèyàn àbí fún ẹbí èèyàn ní nǹkan tó ń ṣe yìí, èmi ń prove ẹ̀ fún wípé ó get ẹ̀ wrong. Bó ṣe ń wá justice fẹ́yàn kan lélẹ̀. Ayébọ̀bọ̀ sọ̀rọ̀ kan sìn, wọ́n ní ìwà tó ń wù, tó believe pé bóyá àwọn èèyàn náà òun náà fẹ́ lo ògo tí ẹ̀gbọ́n òun tẹ́gbọ́n òun náà ń lò, kó lè rékò yẹn lò. Alájí, eléyìí ò ń ṣe pé ológo ti gbógo ẹ̀ lọ gẹ́gẹ́ bí nǹkan táyé bọ̀bọ̀ sọ. Alájì, mi ò lè sọ wípé torí pé a ti ń kọ́ṣẹ́ lọ́wọ́ yín kí wá sọ pé mo ti mọ ọwọ́ yín, mo lo pattern yín, mo lo gbogbo ẹ̀.
Èèyàn ò tẹ̀ ní.
So outcome tẹ́yìn ń rí lèmi náà máa rí. Bàbá ńlá arọ ni o. Alájì, kí má sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
Kí ó jẹ́ pé inú mi gangan ni ẹ́ńjìn rédíò ń gbé.
Gbogbo microphone kó ọjọ́ eyín kọ̀ọ̀kan.
Eyín kọ̀ọ̀kan.
Bí Básàkẹ́ ṣe tó kinní sẹ́yìn ẹ̀.
Bó ṣe tó sí.
Bẹ́ẹ̀ ni, kó jẹ́ pé bẹ́ẹ̀ ni, wàláì, outcome ẹ̀ ò lè rí bákan náà, torí pé ògo tiyín ó yàtọ̀ sógo tèmi.
Ọ̀rọ̀ ńlá ni. Ọlọ́run ló sì pín.
Ọlọ́run dẹ̀ ló pin. Òun la ṣe sọ pé pattern tí kálukú ń lò ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ká ní kí DJ méjì tó níṣẹ́ sójú kankan náà, ó yẹ máa play. So possible kan play bá kankan náà?
Ara
Láyé, kò possible. So tó máa believe wípé ẹ torí pé ẹ̀gbọ́n òun, òun fẹ́ lo pattern ẹ̀gbọ́n òun, òun dẹ̀ fẹ́ fi ògo ẹ̀gbọ́n òun shine, bàbá ńlá rọ ni. Àmọ́ ó tún wá possible káwọn èèyàn wá divert ìfẹ́ tó wà lára Mohbad sí fún àdúrà, but no, but in tó yẹ kó ṣe kó fi jẹ́ kó rí bẹ́ẹ̀, wàláì kò ṣe látilẹ̀.
látilẹ̀.
So ó wá jẹ́ káwọn èèyàn tún wá ètí ẹ̀ mọ̀, torí wípé gbogbo nǹkan ló ṣojú ẹ̀ nínú ilé, ó dẹ̀ ń pretend bí ìgbà tó jẹ́ pé o ò mọ nǹkan kan.
Wọ́n dẹ̀ sọ wípé ńgbà tá sí Mohbad, tá fẹ́ sí Mohbad, òun àti Wùmí jà lórí mọ́tò.
Lórí mọ́tò.
Lórí káàkiri pé òun fẹ́ gba mọ́tò.
Gbogbo yẹn ò tiẹ̀ kàn mí, family issue wọn ni wọ́n bá lu àwọn pa lórí ogún.
Bó ṣàdédé náà kàn sọ pé tó dọ̀ rẹ padà.
Àmọ́ wọ́n tún dọ̀rẹ́ padà.
Wọ́n dọ̀ rẹ̀ padà.
Àmọ́ gbogbo nǹkan tó rò bóyá o fẹ́ cover fáwọn tí ò yẹ kó o cover, gbogbo nǹkan tí o believe wípé ẹ kò sojú mi, èmi kọ́, igbá kan àwo kan, lọ kọ́ sílẹ̀ lẹ́ni àdúrà. Pattern tó lò fún ẹ̀gbọ́n ẹ tẹ́gbọ́n ẹ fi wà níbi tó wà lẹ́ni.
Pátá yẹn ṣì wà ń bẹ̀ o.
Pattern yẹn sì wà ń bẹ̀.
Tó wá ń bá ìlérú gan nìyẹn.
Alájì.
Kọ́ máa di pé kútọ́ pẹlẹ́ díẹ̀, ó tún padà pẹ̀lẹ́ wúrẹ́ o.
Kò sígbà tí òrùn wa ní pẹ̀lẹ́wúrẹ́ eléyìí.
Àdúrà ta.
Torí eléwúrẹ́ eléyìí náà ó yà aláìgbọrọ̀ torí àti try.
Látọwọ́ àwọn òbí.
Alájì, ẹ má jẹ́ ń parọ́ fún yín, pattern yẹn wà ń bẹ̀, pattern yẹn ó wà ń bẹ̀.
Àwọn ọ̀dẹ̀ Àwọn ọ̀dẹ̀ fẹ́ kíkú tọ́ pẹlẹ́ díẹ̀ kó tó pẹ̀lẹ́ wúrẹ́.
Wọ́n dẹ̀ lè lò fún. Kò wá ewu náà, mo ṣe ń sọ pé ìgbà tó bá pe léwúrẹ́, mi ò ní fight for justice eléwúrẹ́, torí mo ti wọ́n ní eléwúrẹ́ tó.
Eléwúrẹ́ ni ó gbọ́.
Eléwúrẹ́ ni ò gbọ́, Alájì. Ó ṣe jẹ́ gbogbo ẹ̀gùntàn wọlé lẹ́yìn ẹ̀yìn.
Ẹlẹ́wúrẹ́ wọlé o, ẹlágùntàn wọlé.
Alájì, gbogbo nǹkan tèmi ló máa ń dàbí comedy lójú tí
Ẹ̀ ń gbé ẹ̀ ń tẹ́ fi ń sunkún ayọ̀ lórí ìdílé lè ṣe.
ẹ̀ ṣe rí, èmi ti try tó ẹlẹ́dìyẹ nígbà tó kẹ́dìyẹ tiẹ̀ ńlẹ̀ ń sìn, à ń fight fún justice fẹ́lẹ́dìyẹ, eléwúrẹ́ dẹ̀ lájú òṣì kalẹ̀, ó wo oríkú tó pa ẹlẹ́dìyẹ, àdẹ̀wọ̀n ọ̀nù ẹ̀ pé ìwọ eléwúrẹ́ òjọ́ o, má jẹ́ kíkú tó pa aládìyẹ kó wá pa ẹ̀, bọ̀tò òun náà lajú òṣì kalẹ̀, ó jẹ́ kíkú yẹn ó fẹ́ kó wá pa òun.
Àbí àbí.
Àmọ́ no matter how the case may be, kò sí wàhálà o. Àwa náà ò sọ wípé kó má ṣe iṣẹ́, kó má hùwà tiẹ̀, kó hùwà nú tiẹ̀. Nígbà tó bá máa ṣẹlẹ̀, tí wọ́n bá máa ṣe, tó bá fẹ́ rẹ́yìn tiẹ̀ náà, kó wá believe pé gbà yẹn làwa yìí náà máa wá dìde pé o
Kò jọ, kò pọ̀ sí o.
ẹ ti rí pé ẹ báyìí ló ṣe lọ, ẹ jẹ́ ká support ẹ̀. Wàhálà, kò lè rí support kankan o láti ọ̀dọ̀ anybody, kì í tẹ́jọ́ gbọ́dọ̀ tiwa nìkan, because ìgbà tó ní tó yẹ kó jáde kó sọ̀rọ̀, ó ń waste time yẹn.
Látọ̀dọ̀ wa.
Ó dẹ̀ believe wípé àwọn tó ń cover up fún, because èmi mọ̀ pé ó ń cover up fún àwọn èèyàn kan ni, àwọn tó ń cover up fún wọ́n tó fóun, bó ṣe tó fún ẹ yẹn náà ni. At the end of the day, tí time yẹn bá tó, tí time yẹn bá up, tó jẹ́ wípé wọ́n fẹ́ treat fuck up ẹ, wọ́n máa ṣe pẹ̀lú ìtọ́nilọ́kàn. Ìtọ́dẹ̀nilọ́kàn ọ̀dẹ̀kẹ̀rẹ́ ni wípé wọ́n fẹ́ cover up gbogbo ẹ̀ kí àwọn mọ̀ pé ọkàn àwọn ó balẹ̀. Gbogbo èyí tí mò ń sọ yìí, little advice tèmi fún àdúrà nìyẹn àti ìyá àdúrà. Ìyá àdúrà tó dẹ̀ believe, mò ń lo ìyá àdúrà because nísìnyí ó dà mí pé ìyá àdúrà fẹ́ wọ́n káràmásìkí àdúrà ju Mohbad lọ ló ṣe jẹ́ kí Mohbad kú.
Àbí.
Nísìnyí wọn ò fẹ́ kàdúrà kú. Ìyá àdúrà, Tẹ́ ẹ believe wípé ẹ fẹ́ wá justice fọmọ yín Mohbad, but ẹ fẹ́ cover, ẹ fẹ́ ràgàbo àdúrà nítorí kí nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó má bàa ṣẹlẹ̀ sí. Ẹ má jẹ́ n parọ́ fún yín, kò sígbà tí kò ní ṣẹlẹ̀ sí, nítorí ó mú òótọ́ kò sọ. Àwọn àṣìṣe wà tó ti ṣe. Ẹ jẹ́ kó accept pé òun ti ṣe àwọn àṣìṣe yẹn. 3 seconds video yẹn, ẹ má jẹ́ ká pa, òun kọ́ ló send ẹ̀, òun kọ́, òun ló send ẹ̀. We are not daft. A kú lórí. Ok, kì í ṣe òun ló send ẹ̀, account ẹ̀ lọ fi send ẹ̀. But kí ni kíní yẹn ṣe nú account ẹ̀? Kí ni kíní yẹn ṣe lórí fóònù ẹ̀? So definitely ó ní àwọn ẹjọ́ tó yẹ, ó ní àwọn, ó mọ nǹkan nípa n tó wà nílẹ̀ yìí, ó dẹ̀ lẹ́jọ́ jẹ́ lórí n tó wà nílẹ̀ yìí. N tó yẹ kẹ́ máa fight fún ni wípé tí ìyá Mohbad bá believe pé àwọn lè secure ọmọ àwọn, bàbá ńlá arọ ni. Nítorí kẹ́ fight fún ni pé kíjọba secure ọmọ yín fún yín, àbí àwọn tó tún lágbára kó secure ọmọ yín fún yín, because ẹ bá believe pé ẹ̀yin nìkan lè ràgàbò, ẹ lè ṣe gbá, ẹ lè ṣàwọ́, bàbá ńlá arọ ni. When it is time for them to strike, wọ́n á strike, wọ́n á dẹ̀ clean ẹ̀, kò tí sí nǹkan kan.
Tó a jẹ́ pé wọ́n ní àìwí ò sí,
Bẹ́ẹ̀ni.
àìgbọ́ ò sí,
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
agbọ́mọgbà onìkan ló ṣẹ́kù.
Nìkan ló bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé mo sọ̀rọ̀ Bùrà Wàsíù alágbẹ̀dẹ fún ilẹ̀ kan tí mo ní
Ẹ sọ.
Bẹ́ẹ̀ni ẹ sọ.
bọ̀dá kan Bùrà Wàsíù
Bẹ́ẹ̀, àwọn náà mọ̀ fún yín lówó tí owó mẹ́mú yóò bá pé.
tá a mọ̀ rí yín sí ibi òfófó la ṣe máa bá yín òfófó.
Ah.
Now bàbá tó bí Bùrà Wàsíù, ọ̀rẹ́ mi ti bí náà, Wàsíù ẹlẹ́mu náà ni o, Wàsíù ẹlẹ́mu ni o.
Ok. Ẹlẹ́mu, bẹ́ẹ̀ni.
Bọ̀ Bùrà Wàsíù ti bí àwọn ní ẹ mọ́ bá wa mú gòlí tá a bá lọ gbá bọ́ọ̀lù ní community, tẹ̀bí community wà lẹ́yìn Lágelú community high school.
Bẹ́ẹ̀ni, community high school.
Now Bùrà Wàsíù ní ẹ mọ́ mú gòlí tá a bá lọ gbá bọ́ọ̀lù community. Bàbá wọn wá ni wọ́n máa pèrún ní mọ́ṣáláṣí ọ̀dọ̀ wa. Bàbá tá à ń sọ yìí, tó bá ti wá, ìrun sì máa ń dùn lẹ́nu wọn. Tí wọ́n bá ń pèrún lọ, bí ìgbà téèyàn mú mi dùn ni, ẹ máa fídíò mi dùn nínú ọ̀rọ̀ táwọn ń pè.
Ẹ̀bùn ni.
Bàbá alágbẹ̀dẹ kọ́ lóun túbọ̀ fọ̀rùn kẹ́ wọn.
Àmín.
Àmì.
Bàbá tá à ń sọ yìí, ìgbà bá pèrún tán, ayá láti sọlá ayá, gbogbo ẹ̀ sáà máa ń dùn. Ṣé ìgbà bá pèrún tán, tó bá parí ọ̀rọ̀, tó parí ìrun pípé, wọ́n á wá ní wọ́n ṣe wá sí díẹ̀, ẹ máa bẹ wá kírun, ẹ wá wọkọ̀ là, ẹ wá ṣe kinní kan, ẹ wá soríire, wọ́n ṣàṣọ gbogbo ẹ̀. Ìgbà tó bá sọ̀rọ̀ yẹn tán, wọ́n á wá padà ọ̀rọ̀, wọ́n á wá parí ọ̀rọ̀ wọn síbi pé gbogbo wáàsí táwọn ti ṣe yìí, àwọn sọ fún yín pé kẹ́ wá kírun, ẹ̀yin lẹ̀ wá o. So àìwí ò sí o, àìgbọ́ ẹ̀ ní sọ fún àwọn pé ẹ̀ gbọ́
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
pé agbọ́mọ́gbà nìkan ló kù tí yọ jẹ̀bi ní ọ̀run o.
Nìkan ló kù. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ráwọn nǹkan tá a máa sọ ìtẹ́ bá rí ìyá tó pé 95 years lẹ́nu, ẹ̀yin ò máa rò pé ó ti darúgbó. Àsìkò kan nìyá yìí náà wà ládùúgbò tán náà rédì káàkiri bí ọmọ kéékèèké.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Nígbà yìí tí ìyá náà rò pé àwọn fine, ìyá ló wà dẹni tí wọ́n ti kárí aka. Tán bá sọ pé ìyá ti rèdí rí, ẹ̀ nìrọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Níta ń try láti sọ ni pé ọjọ́ ọ̀la ò kì í pẹ́ dé,
Kò ń pẹ́ dé o.
Ìgbára la ń búra.
ìgbára là búra. Ẹ dákun, nígbà tí wọ́n ṣe June 12, tí bàbá oníròfò tí wọ́n padà jẹ́wọ́ yẹn, tí wọ́n láwọn da ìbò Abíọ́lá nù fúnra wọn kankan yẹn, ṣé bá a ṣe rí rè?
Ah. Rárá o.
Ẹ̀ẹ́kẹ́ ń kálukú rí léńté léńté táwọn gbọ́n bọ́ọ̀lù oníke káàkiri lọ́dún yẹn lọ́hùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ah.
Bàbá tí ó da gbogbo yẹn sí 3.5 àbíkílẹ̀ mọ́ kékeré bọ́ọ̀lù yín,
Over 3.5.
Over 3.5.
ó ní ò lè dìde mọ́bi tó jókòó sí yẹn. Ìtọ́pọ̀ torí pé ó já Haúsá ló fi padà rò pé kò ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀, bóyá Ọlọ́run lè forí jẹun.
Bẹ́ẹ̀ni. Jẹ́wọ́.
Àìmọye Yorùbá tó ti ṣe nǹkan burúkú tó jù yẹn lọ, wọn dẹ̀ ní sọ fún wọn pé ìyẹn ti lọ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fàdúrà àti yẹ ojú ló pẹ́ sí o.
Bẹ́ẹ̀.
Ẹnìkan tí ọkàn ẹ balẹ̀ nínú gbogbo wọn ń sìn kò ju Mohbad nìkan lọ, torí ẹni tó bá ti kú, tí ò bá ti jẹ́ pé òun tóun jóná lọ́wọ́ lọ́run o, Tó bá kébi tọkàn ẹ̀ ti balẹ̀ ló wà, ó ti kúrò nínú ilé ayé ẹ̀ṣẹ̀.
Mohbad nìkan lọ.
Ọkàn tiẹ̀ ti balẹ̀.
Ẹnu ilé ayé nira.
Ayé ìnira, gbogbo ayé bó ní ṣe rówó lè san, ilé ayé mo ti ra ilé kan, mo tó fẹ́ rà míì sí, ayé ojú kòkòrò, ayé tẹ pé ayé sì máa ń tàn yẹn ni. Tó àìwí òsì, àìgbọ́ òsì, agbọ́mọgbà òun nìkan ló ṣẹ́kù.
Bẹ́ẹ̀ni.
Tó ẹ̀yin aráalé, kó tó kan ẹ̀yin aláwẹ̀, ẹ̀yin ìyá wa, bàbá wa bíi méjì mélòó kan, ojú wo lẹ fi rí petition tí wọ́n ní àdúrà náà òun náà padà kọ, àbí petition tí wọ́n ní òun náà padà tó kọ against Yomi Fabiyi? Ẹ̀já sáré sọ̀rọ̀ pa ẹ̀.
Àǹtí Ramata láti Kòròdú, DJ Babs ni o, kì í ṣe DJ Bami. Ẹ jọ̀ọ́.
Ah, Bámi kẹ̀.
Wọ́n change orúkọ ni.
Ọkọ̀ Aláàjì Ayébọ̀bọ̀ àti DJ Bami, DJ Bami kọ́ ẹ̀jọ̀, DJ Babs ni.
Babs ni o, Babs, Jídé Babs.
Ọlọ́jọ́ bíi àná.
Àǹtí Ramọ́tà láti Kòròdú.
Láti Kòròdú, bẹ́ẹ̀ ni.
Ẹ dákun.
DJ Babs.
Àdúgbò yín ní Kòròdú náà dẹ̀ sọ pé DJ Bami ń gbé, ẹ bá wa wá o.
Ẹ bá wà dé.
Ẹ ní sórí ibú o. Tó a ti ṣe ojú òpó lẹ̀ fún gbogbo ẹ̀yin aráalé.
Kí ìpè tó mọ wọlé, Aláàjì, ẹ̀yin náà rí owó tí ya àdúrà ń gbé. Àdúrà wà ní police station tó ti lọ competition, ó dúró ti Yomi Fábíyì lọ́rùn, ìyá ẹ̀ sì wà ń bẹ́ẹ̀. Mo ṣe ní pé ṣé ìyá ẹ̀ ṣe ojúṣe bí ìyá, ojúṣe tí wọ́n ṣe tán fi pàdánù talákọ̀ọ́kọ́, òun ni wọ́n tún kò sí tẹ́lẹ̀ iná tí wọ́n ń ṣe. Wọn àṣojúṣe wọn bí ìyá. Inú tèmi sì dùn pẹ̀lú petition tó kọ, bóyá bẹ́ẹ̀ láti rí wọn ti máa túlẹ̀ yọ kọ̀ọ̀kan.
Torí wọ́n Wọ́n ládùúgbò wà ń bẹ̀, ìyá rẹ̀ wà ń bẹ̀ àti King White.
Bẹ́ẹ̀ Ò dà bẹ́ẹ̀.
Wọ́n náà jọ wá sí police command yìí.
So
Ní ló jẹ́ sọ pé petition kò tiẹ̀ fẹ́ jọjúmọ́.
Kò fẹ́ jọjúmọ́.
Jọjúmọ́, Aláàjì.
Ó ti fẹ́
Tájà tẹran ló ń competition sí. Aláàjì, èmi gan máa competition against yín mi wá.
Ẹ ṣàkọ lórí tọ́dà.
Lórí tó wà lẹ́nu.
Lórí tó wà lẹ́yìn.
Tó wà lẹ́nu lónìí.
Kí ló wà lẹ̀?
Aláàjì.
Bó tẹ̀ jẹ́ pé àsìkò sínú ti fẹ́ tó ga, owó tẹ tọ́ yẹ ká fi sínú.
Bẹ́ẹ̀ ni, tọ́ ẹ ká fi sínú báyìí.
Aláàjì kan promise.
So ẹ̀yin aráalé, ẹ já lọ sí ọ̀dọ̀ yín kí a sáré gbé kankan yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aláwẹ̀ tẹ́ bá dẹ̀ mature náà tí ò bá ṣẹ̀yìn.
Aláàjì lè tẹ fáwọn aláwẹ̀ tó máa tó ṣe awẹ́ tí wọ́n máa tó ni.
Ọ yóò ẹ̀rọ tí dàbí àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣe sàwáì kó sàwáì kó sàwáì tí mo kẹ́yìn kó nìyẹn. Ẹ bá wọn sọ sàwáì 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 sàwáì.
Ẹ bá kó wa, Aláàjì.
Owó èwo?
Mo ti máa competition.
Owó wa.
Ẹ wá kó lọ competition.
Irọ́, irọ́, mi ò kọ́ mọ́.
Àkọ́mọ́ Aláàjì.
Báírò wa ò kọ́. Báírò wa ò kọ́. Owó la fẹ́. Kan báírò wa.
Torí Aláàjì ti petition kò tẹ̀ wá fẹ́ jọjúmọ́ ní sí.
Àní kí ní òun ò tiẹ̀ fẹ́ jọjúmọ́.
Ah, competition.
Ẹ gbọ́, àní aládùn àná tó competition, kí lóun náà tó kọ sínú ẹ̀?
O jáde kó o béèrè, kó o sọ̀rọ̀ nípa nǹkan tó o mọ̀ nípa ikú ẹ̀gbọ́n ẹ̀ látijọ́ èyí, ó dákẹ́.
Dákẹ́.
Inú àwọn kan wá ń dùn ní sí pé àdúrà náà ti jáde, ó ti lọ police station, ó ti ń sọ̀rọ̀. Ìgbà tó lọ bá Yomi Fábíyì bẹ, Yomi Fábíyì ò lè sọ̀rọ̀.
Alájì, Alájì, èmi ò tiẹ̀ pa, èmi ò tiẹ̀ sọ pé, èmi ò sọ pé ìṣẹ́ni pé mi ò tiẹ̀ fẹ́ dárúkọ ọ̀rọ̀ ẹ̀, èmi ò fẹ́ sọ̀rọ̀ pa petition yìí torí èmi ò ní ní kọ́ máa competition, but ó possible kò jẹ́ pé yín tó máa wú òótọ́ ọ̀rọ̀ jáde ló lọ fọwọ́ rẹ̀ ẹ̀kọ́ yẹn.
Àbí ló lọ tọwọ́ bọ̀.
Ló lọ tọwọ́ bọ̀.
Ó fi dáa náà ni a ní pẹ́jù lọ́dọ̀ àwọn aláwọ̀ ilé ni. Hello.
Hello, ẹ káalẹ́.
Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́, ó kọ yín ibi tí ẹ ti ń pè wá.
Yes, sir. Ok, Alájà Abdullahi láti Ìlọrin.
Alhaja Abdullahi.
Láti Ìlọrin.
Láti ìlú Ìlọrin, kì í ṣe ìlú fìtínà fa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sùn kò níbi tá a ríwó wà, ẹ̀sùn kò níbi tá a ríwó wà.
Ok, wọ́n pè wọ́n ní.
Ok, kí lẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí ètò báyìí?
Ẹ nípa ọ̀rọ̀ Yomi Fábíyì àti àdúrà.
Ok, báńkì wo lẹ̀ ń lò?
So, iye sá.
Báńkì wo lẹ̀ ń lò mà?
Kí lẹ wí sà?
Báńkì wo lẹ̀ ń lò?
Ok, Lotus ni.
Kí lẹ̀ pé?
Lotus Bank. Lotus Bank, Lotus Bank.
Ah, àwọn eléyìí wọlé sórí ètò rí o, Lotus Bank.
Lotus Bank. Lotus Bank nílò.
À ń gbọ́ yẹn, má wọrí, à ń gbọ́, à ń ṣe kí ni.
Hello, Alhaji.
Lotus Bank.
Bẹ́ẹ̀ ni sà.
Lu ṣé L ni àbí?
Ẹlú ẹlú.
LOTUS.
Ẹlú ni.
Ok, mo ti rí i. Ah, àwọn báńkì pọ̀ lé ayé o. Ó yẹ pàkà nọ́mbà yín.
Yes, sir. Okay, 100.
Kílẹ̀ pé?
Bàbá o.
901.
Ń bọ̀, 100.
Yes, sir. 311.
31.
311.
9247.
9247.
9247.
Ok, ẹ ní mọ́tà Abíóyè Abdullahi ló wà ń bẹ̀. Ní mọ́tà Abíóyè Abdullahi ló wà ń bẹ̀.
Abdullahi, ẹ bẹ́ẹ̀ ni.
Ó yẹ máa wọ, ẹ má ti kọ́ tirẹ̀ o, tó bá ti wọlé.
Wọ́n tàbí Abdullahi.
Tó bá ti wọlé, kẹ́ ẹ jẹ́ ká mọ̀, kẹ́ ẹ jẹ́ ká mọ̀ iye tẹ́ ẹ rí ń bẹ̀. Ẹ máa yẹ̀wò bẹ́ẹ̀ yẹn. Ẹ má ti kọ́ ti fóònù yín o, ẹ jẹ́ á rí, ẹ jẹ́ ká gbọ́ iye tẹ́ ẹ rí ń bẹ̀ kẹ́ tó kọ́ ti o.
Okay, yes, sir.
Ẹ má ti kọ́ ti fóònù yín ó yẹ, ẹ máa yẹ̀wò tó bá ti wọlé àti sẹ́ǹdẹ̀. Afẹ́kẹ́ sọ iye tẹ́ ẹ bá rí ń bẹ̀ fún wa.
Okay.
Ṣé ẹ ti ń yẹ̀wò?
Bẹ́ẹ̀ ni. Mo ti wòkè wọlé.
Àti sẹ́ǹdẹ̀, ó yẹ kó ti wọlé.
Yes, sir.
Ó yẹ máa yẹ̀wò.
Yes, sir.
Ẹ má kọ́ ti fóònù yín o. Ẹ má kọ́ ti fóònù o, láti ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa.
Yes, sir. Ìlú tó jìnnà síná.
Ah, àmì o, àmì o.
Ṣé tèmi lọ́wọ́ sún
Torí ẹ ní Ramoni padà, wọ́n ní Ramoni gé orí Afusa o.
A sì lè rámọ́ ní Emmanuel, wọ́n ti gbé wọ́n sí.
Bẹ́ẹ̀ ni, àti máa rí máa ń prison.
Ah, iná lè sọ.
Àyìn náà tiẹ̀ ti gbọ́. Àmọ́ síbẹ̀síbẹ̀ ìlú Ìlọrin kì í ṣèlú fìtínà fa.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ kó ti wọlé.
Àmọ́ tó yẹ kí wọlé.
Ah, abẹ́ mọ̀ yẹ Ẹ mọ̀ mọ́ dẹ̀ mọ̀ yẹ wo àmọ́ àrógùn báyìí o.
Yóò wọlé. Àmọ́ ọmọ yẹ̀ wò kí wọlé ni. Ó ti wọlé.
Ó ti padà wọlé báyìí.
Ó ti wọlé 10 sà, 10.
Kí ló ń jẹ́ 10 sí 10 naira?
Sà.
Kí lẹ́ pé?
10,000.
Ẹ arípẹ́ ẹ̀ wọlé lórí ètò rí.
Yes, sir.
Ara àwọn àǹfààní èèyàn tuntun tí ò wọlé rí nìyẹn.
Yes, sir.
Kàn á dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún wọn.
Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní àfún yín nìkan àwẹ̀ bí àwọn.
Yes, sir. Tọ́ adúpẹ́ o, àwọn tó fún Ọlọ́run ọkùnrin aláṣírí o.
Àmín.
Gbogbo sọ Ọlọ́run sọ di pẹ̀tẹ́ lọ́wọ́, wọ́n jèrè ọmọ wọn o. Iléeṣẹ́ yín náà ní bàjẹ́ o.
Àmín.
Ọ̀pọ̀lọpọ̀ Ramadan Ọlọ́run jẹ gbà láyé o.
Àmín.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ma. Ẹ ṣe gan.
Ìyẹn náà ti tó.
Ó tó, ó tó, ó tó.
Hello. Àwọn general customer rẹ.
Sàlámà
Àwọn ilé ìwòlẹ̀ nídìí kìíní.
Ẹ kalẹ́ sá, ẹ kú ètò sá.
Àwa nìyẹn, ẹ̀yin náà ẹ̀ka alẹ́ kò sí kékeré níbẹ̀.
Àwa nìyẹn. Kí lẹ gbọ́ tá à ń sọ?
Àwọn bó bá bẹ̀rẹ̀ pé kí náà gbé January 1st wọ́n sọ.
Rọ́dí Ismail ní látẹ̀kọ̀.
Lọ́dí àsìmáyé láti Èkó.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀gá báńkì wo lẹ̀ ń lò?
Ó pè ní.
Ó pè.
Ó pè náà ni.
Ó yẹ pé ó pay àkáǹtì yín fún wa.
7062.
7062, ok.
506011.
506011. Ẹ máa yẹ̀ wò.
Ok sà.
7062 àbí?
One.
Ń bọ̀ ẹ tó pè.
70.
7062.
Ẹ wà pé ní 7062 kìíní kan.
Ok. 7060.
Ẹ mú chájà yẹn wá.
I mean 7062 50
Ṣé ti rí báyìí?
Ẹ sọ kìíní yẹn mú sọ.
11.
Ẹ plug ẹ
Ẹ má yọ.
Ẹ mo gbọ́dọ̀ kú. Ẹ má jẹ́ di ẹ wọ́n máa yẹ pé ẹni yóò lè kó studio.
Bá sọ bá wọn ṣe.
Ọyẹ tùpẹ́ tùpẹ́.
7062.
70.
5060.
Ẹ̀hẹ́n.
5060 11.
Ok. Ṣé ó pè yẹn dẹ̀ máa ń pè yín?
Bẹ́ẹ̀ ló máa ń pè mí, àwọn máa ń pè gidi.
Ok, kò fẹ́ pè sí i.
Ọkà yín náà tẹnu.
Àwọn adé ń fẹ́ kó pè. Opay digital. Tó kí làwọn kan tá à ń gbé yẹ̀wò lórí ètò lẹ́nìí?
Ọ̀rọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ àdúrà àti Wòye Fábíyì. Yomi Fábíyì jèrè.
Kí la sọ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ ètò?
Àgbà tó yẹ kó bẹ̀rẹ̀ mi báyìí bẹ̀rẹ̀ bọ̀, ìgbà tí tẹ́ ẹ sọ pé wọ́n gbéra wọn lọ sí kinní conference, pé èyí tún lágbára ju conference àkọ́kọ́ tán yẹn tán pàdé ẹ̀tẹ̀ yóò lágbára ju ti tẹ́lẹ̀ lọ.
Ok, ó ti yé mi.
Pé wọ́n dẹ̀ fún Madam Florence Ọbaṣà, wọn fún Lọ́lí Màmá lórúkọ mi, Mother General.
Èèbò náà gbé fúnra wọn. Ẹni pé ayé bọ̀wọ̀ sọ fún ilẹ̀ kan. Àti ń bá yín wò kó lè bá pè.
Ok sir.
Nẹ́tíwọ́ọ̀kì yẹn ò fẹ́ jẹ́ kó pè, but I'm try láti jẹ́ kó pè.
Àwọn náà jẹ́ kó pè o.
Kọ́ ya pè bó ṣe máa ń pè yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé ó dẹ̀ correct, 7062 5060 11?
011. Bẹ́ẹ̀ni.
Ó correct bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ni sir.
Because báńkì tí bí yẹn lọ lẹ́ẹ̀kan, kọ́ wọ́n jẹ́ pé ó pè yín ti, kọ́ wọ́n jẹ́ pé báńkì yẹn ní problem rọlẹ̀, èyí tí òṣó ń pè òun wọlé. Ah, kì ní ìfẹ́ pẹ́ o.
Ṣé kí n tẹ pé account number mi sir?
Ah, kẹ́ ẹ tó lè fẹ́ kí First Bank.
Ìlà Opay náà ni máa ń fast ló jẹ́ kí n pè Opay yẹn máa ń fast.
Ẹ àwọn náà rò pé kó fast, ó dẹ̀ máa ń fast tẹ́lẹ̀, àmọ́ tó ṣe lè ní. Tàbá dẹ̀ nìkan pè mí sìn.
Kọ́mọ lọ pé GT tí ó mọ̀ dọ̀la.
Ẹ jọ, ṣé ó pè yẹn ó correct ṣá? Ọ̀rọ̀ tó wà ní ọ̀rọ̀ ńlá ni. Hello.
Sir, mo ń gbọ́ yín sir, ó correct.
Ṣáà wà ní try ó pè tẹlómi wò báyìí torí ọlọ.
Ó pè yóò kí n pè.
Seven.
Kí n fún yín ní Opay mi.
Ó yẹ fún wa ló pè mí.
Ẹ ti brother mi kan tó wà ní báyìí.
Ó yẹ pé.
80.
80.
Ẹ máa pè ní 80.
Bẹ́ẹ̀, 77.
8077.
Bẹ́ẹ̀ni. 17.
17.
5380.
Eléyìí lò.
Ó pè wọ́n ní problem ni àwọn náà jẹ́ apẹ́ báyìí.
Ok, eléyìí tó ń expose àṣírí kan pẹ̀lú nọ́mbà tó lò yẹn.
Ok. Ok.
Anyway, eléyìí lọ ṣá, ẹ máa rí sí àmọ́ tó lé títí bí yẹn lọ, ẹ máa wò tó bá ti wọlé sọ wà mẹ́yẹn.
Ẹ bẹ́ẹ̀ni.
Ó tún expose gbogbo àwọn Ayub ló sọ̀rọ̀ láti kíní kan yẹn, nọ́mbà Ayub ni.
Ok.
Èmi kan ti gbọ́ pé ó ti wọlé láti bí ó yẹ yẹ̀ wò.
Bẹ́ẹ̀ni, ó ti wọlé.
Ah, ó ti wọlé.
Ẹ ṣe gan. Yes.
Ó ti padà yé mi.
Ẹ̀kọ́ tá a kọ́ ń bẹ̀ ni pé àwọn tó jọ máa ń gbé nọ́mbà lera wọn lọ́wọ́ ni. Hello.
Hello sir, Alhaji, akó ètò.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Ah, Alhaji, mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ.
Kò wá sásìkò ni ó pè báńkì wo ni ò ń lò?
Ah, ó pè ní Ọ̀rọ̀ yẹn ò ní pẹ́.
Torí àsìkò. Ó yá, sáré pé nọ́mbà yìí ná.
70.
70.
Láti pé nọ́mbà tó kó wa mọ̀ sọ kó tó wọlé.
3 8.
38.
Bóyá nìkan pè direct olùfẹ́ alùfẹ́ dá sí tó nìyẹn nígbà tí a bá gbé.
76.
Mò ń bọ̀, 7038. Ta lélẹ̀ ìtorí ọlọ ẹ ló ta nìyẹn? Ta nìyẹn? Ta nìyẹn? Kí ló ṣẹlẹ̀? Ẹ má pè wá sórí direct call, ẹ kó ra yín bọ́lẹ̀ jàre. Wọ́n dẹ̀ fi tí wọ́n ti kó bẹ́ẹ̀ lómi bẹ́ẹ̀ yẹn sí. Ṣé direct láti pè wá sí?
Ah.
Bọ́ ṣe ṣe wọ́n ń já ẹni tó wà lórí kọ́ọ̀lù yẹn. Hello.
Kọ́má hello sir, àárín yóò máa ṣe dáadáa kẹ̀.
A ti sọ fún WhatsApp call ni ẹ kàn máa ṣe 70.
7 Ṣe báyìí.
Ó yá, 7038.
8 18.
18.
7666.
7666. Ó yá, à ń gbọ́ tó fẹ́ sọ báyìí.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ẹ̀yin àgbàlagbà náà lè máa sọ wípé pàṣán tí wọ́n fi na ìyálé ó wà lórí ìkọ̀ fún ìyàwó.
Ń bẹ lórí kẹ̀kẹ́.
Ok.
Ṣe rí àdúrà kóhun kó sòdodo ọ̀rọ̀,
Ẹ fi speaker.
Ok.
kóhun kó má sòdodo ọ̀rọ̀. Pàṣán tí wọ́n fi na ẹ̀gbọ́n, tó fi na àbúrò ẹ̀ yẹn, tó
Ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀.
fi na ẹ̀gbọ́n ìjàre, tó fi na ẹ̀gbọ́n ẹ̀ yẹn, tó wá jẹ́ pé ó fẹ́ ó mòdodo ọ̀rọ̀ kò fẹ́ sọ, kó má gbàgbé pé àwọn tí ó ń fẹ́ máa protect yẹn, wọ́n mọ òun náà o, ọkàn wọn ò ní balẹ̀, wọ́n máa mọ̀ pé à ó láṣìírí àwọn lọ́wọ́. Pàṣán yẹn náà ló máa padà bá a yọ fún tí ò bá ṣọ́ra. Pàṣán yẹn òun náà ló máa padà bá a yọ fún tí kò bá ṣọ́ra.
Ok. Ó yá, check ẹ check account yẹn, check account yẹn.
Alájò ó ti drop.
Ó ti drop.
Ó ti drop. Ok. Ok, ẹja tún mẹ́lòmí, ẹja mẹ́lòmí.
Ó ti yé mi.
Hello.
Salaam alaikum.
Wa aleykum salam.
Ẹ kú ètò sà.
Báńkì wo lẹ̀ ń lò?
Opay.
Opay náà ni. Ok, account number ńkọ́?
A ti máa ń tó jẹ́ pé à ní bèrè question lọ sí
80.
80.
Now.
Ó yẹ dá àwọn ọjọ́ ti lọ.
77
À ọwọ́ ro mí.
70 77 17 53 80.
Ok, now kí lẹ̀ ń gbọ́ lọ́wọ́ lórí ètò?
Ẹ ń sọ̀rọ̀ nípa àdúrà àti Yomi Fábíyì.
Ok. Ah.
Àdúrà gbé Yomi Fábíyì lọ sí ilé ẹjọ́.
Ok, nọ́mbà tó fi gbowó lẹ́ẹ̀kan rèé.
Ẹgbẹ́ ni àbúrò mi ni, so èmi ni.
Ó ti yé wa báyìí.
Ah, ó ti ń yé wa báyìí.
Ó ń yé mi lẹ́nu.
Bóòní
Ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ẹjọ́ lọ.
kọ́nà. Ok. Ok, ó dáa, ẹ máa wo bí ètò bá ti wọlé bọ̀ tó ti yé wa ṣá.
èmi ni ò ní ṣẹlẹ̀ mọ́.
Ọyẹ ẹ máa wo tó bá ti wọlé.
Torí àwọ̀ wà á dààmú yín, ẹ̀lẹ́ wa ń dààmú àwa báyìí.
Àti sẹ́ǹdẹ̀ ṣá, àti sẹ́ǹdẹ̀. Ok.
Wọ́n ti gbàgbé fún pẹ̀lú mi. Wọ́n gbàgbé fún mi.
Ẹ ti dà tó bá sì pèsè àjẹ ló láyé, ẹ jẹ́ àjọ
Wọ́n gbàgbé fún pẹ̀lú mi. Ẹ kájọ máa
Ẹ jẹ́ kájọ máa
máa kọ́.
kọ́.
kọ́ bẹ́ẹ̀ ni.
Ẹ máa chẹ́kẹ̀ tó ti wọlé. Ṣé ó ti wọlé? Hello.
Ó ti drop.
Wọ́n ti ẹ̀ ṣe dáadáa, wọ́n tún gbowó tán, wọ́n tún.
Ọ̀dà.
Ó sì dáa náà.
Ó ti ń dáná ni.
Ọ̀dà ọ̀dà ni.
Ó sì ń dáná ni.
Hello, aleykum salam. Hello. Hello.
Àwọn ẹgbẹ́ tó ẹja gbé lómi wọlé.
Ẹ jágbé lómi wọlé.
Wa aleykum salam.
Aleykum salam.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn. Báńkì wo lẹ̀ ń lò?
Yes sir. Ó pè ní sir.
Ok, account number ńkọ́?
90
90.
27
27.
05.
05.
06.
06.
55 sir.
Ok.
Bẹ́ẹ̀ni sir.
Ok, kí là ń sọ lọ́wọ́ lórí ètò náà?
Ọ̀rọ̀ nípa bí àdúrà ò ṣe jẹ́wọ́ àwọn àṣírí kọ̀ọ̀kan tó wà lọ́wọ́ ẹ̀. Wípé nǹkan tó dẹ̀ ń ṣe yẹn kó dẹ̀ máa jákòbá fóun náà àti bí ìyá Mohbad ò ṣe Ṣe tí ò ṣàmójútó àwọn ọmọ ẹ̀.
Kí la ló ṣẹlẹ̀ gangan?
Tó fi di pọ́rọ̀ Mohbad ń rí báyìí.
Kò straight, ọ̀rọ̀ yẹn ò straight dáadáa. Ẹ sọ dáadáa bó ṣe wà. Kí la ló ṣẹlẹ̀ gangan? Kí la ń gbé yẹ̀wò?
Lórí pé nípa fídíò tí ó ń rí lórí fóònù Àdúrà.
Títa ní rí.
Ah, tí mi rántí orúkọ ẹni yẹn sà.
Ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ
Ẹ sì ló ṣe ṣe jẹ
Tí sẹ́ndẹ̀.
bọ́lẹ̀.
Àmọ́
alájẹ jẹ pẹ̀lú mi.
Ẹ ó yẹ kí ẹ sọ kí lẹ gbọ́, kí lẹ gbọ́, ẹ tí ì dáa ló kò straight.
mo wà lórí ètò. Ẹ nípa ọ̀rọ̀ pé ìbádùúrà ò ṣe jẹ́wọ́ àwọn àṣírí bó ṣe pa ẹ̀gbọ́n ẹ̀ yẹn náà.
Rárá, rárá, rárá.
A ní ẹ ò lọ dáadáa, kò smooth, kò smooth. Ẹ lè gbọ́ bóyá ìmàlàyé ṣe àlàyé ló kó bá yín nìyẹn.
Ẹ pé tìta.
Last caller, ẹ já mú yín last caller. Wọ́n ní sọ láti sẹ́ndẹ̀.
Ṣe ṣe sẹ́ndì ẹ̀.
Hello.
Hello sir.
Ok, báńkì wo lẹ́ ń lò?
Open.
OPay, ó yẹ pé OPay àkáǹtì yín.
91
91.
58.
58.
05.
05.
23.
23.
75.
75. The last caller. Ok, kí là ń gbé yẹ̀wò lórí ètò?
Náà mo sọ nípa Mohbad àti bàbá Mohbad ní sà. Wọ́n sọ pé ẹnu ò káwọn ọmọ yẹn wípé ó yẹ kó bá àdúrà sọ̀rọ̀.
Ṣe ẹ ti sẹ́ndì ẹ̀?
Kí ni nǹkan mìtẹ́ tó gbọ́ ọ̀rọ̀ tani ẹ̀ta là ń sọ lọ́wọ́ lórí ètò?
Wípé táìmù
Kí la gbé wá lórí ètò?
Kí là gbé wá sórí ètò lẹ́nìí?
ẹ sọ̀rọ̀ nípa pé ẹ sọ̀rọ̀ nípa lọ́ọ̀lì màmá náà pé wọ́n fún ọ lórúkọ mi wípé general.
Ah, Ahmadiyya ńkọ́?
So mo dúpẹ́ yẹn náà sà. Ẹ dẹ̀ sọ̀rọ̀ nípa pé ẹ̀yin náà wípé téèyàn tó bá fi kíní tó bá wà lára tó rẹ̀ tó bá fi nàyàn lórí wípé àwọn máa rí Lágelú ni.
Kò sí Ahmadiyya ń bẹ̀.
Ẹ̀wọ̀n nǹkan tó ń gbọ́ yẹn.
So ẹ rántí Lágelú?
À bẹ́ẹ̀ ni sà.
Ok, èyí
Kíní ẹ̀ máa dùn wọ́n gan.
wọn à gbọ́dọ̀ fi dóró nà yẹn lórí, èyí ò rí Lágelú ní òbí tó ń dáa. Ẹ máa wò tó bá ti wọlé, ẹ̀yin náà the last call, ẹ jẹ́ àlọ́lé pé ẹ ti gbé agogo lónìí náà, ṣùgbọ́n àwọn ò máa ọjọ́ kan náà
Bẹ́ẹ̀ ni. Okay.
Àwọn méjì náà, àwọn kan ti di mẹ́ta tó gbé agogo.
ni. Ẹ kò sí kinní ń bẹ̀.
Àwọn tó pa káàtì kan gba méjì ni.
Ẹ máa wò tó bá ti wọlé.
Bẹ́ẹ̀ ni.
Tó ti wọlé.
Mo fẹ́ check ẹni sà.
Ó yẹ check ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Náà.
Ó yẹ check ẹ̀.
Kí ló ti wọlé?
Ó ti wọlé sà. Mo check ẹ, ó ti wọlé sà.
Ó ti wọlé. Ọ̀yá, ìpàdé wa dọ̀la o.
Ó ti wọlé sà.
Ẹ ṣeun, ìpàdé dọ̀la.
Ẹ má pè, máa ti parí ètò.
A ti parí ètò, ẹ má pè mọ́ o.
Okay sà.
Ẹ jíṣẹ́ fáwọn aráalé o.
Àwẹ̀ ń gbọ́ àwa náà báyìí o.
Ẹ bẹ́ẹ̀ ni mo ti rí.
Alájì, ẹ Alájì, ẹ ṣe àkóyètò Alájì, a rí pé ẹ ti pín wa láwẹ̀ tán, owó tí wọ́n ti wọlé àwa láwẹ̀.
Ẹ dágbére.
Ẹ dúró, ẹ jẹ́ kó dúró, ẹ jẹ́ kó dúró.
Ẹ dágbére náà.
Ẹ má ti jẹ́ àdàbìrì àlá.
Bàbá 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 dágbére, bàbá dágbére, ibi àwọn tó gbé tò lọ́la, wọ́n á gbọ́ delivery report ni.
Ṣé wàá sùn orí ètò ni? Rìpọ́ọ̀tì.
Adúpẹ́ wa kí gbogbo wa pé ẹ ṣe ẹ̀yin tájọ bẹ̀rẹ̀ tó láti àárọ̀ títí di àkókò yìí, àkí pé ẹ ṣeun, ẹ kú ìfẹ́ tí ẹ ti sí gbogbo abẹ́ẹ̀ náà là kí gbogbo àwọn tí wọ́n ti bá wa gbọ́ wọn fún àwọn aláwẹ̀ pé ká máa fáwọn aláwẹ̀ lówó, bó tẹ̀ jẹ́ pé àwọn ò dààmú, àwọn náà ń dààmú àwa báyìí nísìn. Ṣùgbọ́n adúpẹ́ lọ́wọ́ yín o, ojú òní tí gbogbo yín láṣẹ Èdùmàrè. Àwa náà ibi láàmú àgbà lọ ká lọ sínú ẹ lágbára ọlọ́ba òkè.
Tá ń sọ̀rọ̀?
Ẹ ayé ẹ Ismaila ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ok.
Ẹ bí lágbàtà ni ó lọ sínú.
Ok.
Akígbó wa pé ẹ ṣe, ojú òní tiwa àṣẹ Èdùmàrè kó tó bá tàjọ máa pàdé eré o.
Tó àmì o. Àmì. Àmì o.
Bí Bọ́lá Gbàdúrà ló kọ́ mi á lọ sínú.
Àmì tó ẹ àfáàrílí.
Ẹ ṣe èmi tẹ̀ ti gbà, mo ti gbà pé àfáàrí lí báyìí, àmọ́ èmi ti ṣìnù tipẹ́, èmi ò lè parọ́, mo ti ṣìnù tipẹ́, mo ti ṣìnù tipẹ́.
Wọ́n jẹ́ wọ́n gbà wọn bá gbogbo lẹ́nu pé
A ò ní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ọ̀rọ̀ tó ń lọ, current affairs. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣe onígbọ̀wọ́ program wa yìí fún àwọn aláwẹ̀, a dúpẹ́ lọ́wọ́ yín.
àbí o. Àdúpẹ́ o.
Àwa tá a ṣe ti ọdún yìí, a ṣe tẹ̀mí lágbára Ọlọ́run.
Àmì o.
Àwa ẹ̀mí wa náà ló máa parí ẹ̀ pátápátá.
Àmì náà tún yàrá bí
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babjé. Ó dọ̀la lágbára Elédùmarè.
Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, dúpẹ́ lọ́wọ́ yín. Lóko TJ of Ghana tó Quadri Hamzat ló kọ́ mi á pàdé lọ́la.
àwọn cameraman lónìí nù.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Umra lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.